يذكرني وأنساه وليس.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba títí lọ láíláí, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì ní gbogbo ẹni tí ó bá ti wá tẹ̀lé Islam kò ní rí ìyọ́nú Ọlọ́run. Àtọ̀rọ̀ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn àlùyọ́mọ rẹ̀, kó kí gbogbo ẹni tí ó máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad tálíkì ọmọ òfìdé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹni tẹ́ ń láǹfààní àti lè mọ wò wá lórí amóhùnmáwòrán wa Sunna TV. Ètò wa ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà fà náà ni a tún mú wá fún yín lónìí. Àwọn àlejò wa lónìí, àwọn àgbà àlejò ní tẹ́yìn náà ti mọ̀ lérí ètò wa ní lọ́dọọdún ni wọ́n máa ń wá sí yìí. Àwọn bàbá wa, àwọn Sheikh wa, Sheikh Imran Eleha, kí Ọlọ́run ọba kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa, Ọlọ́run jẹ́ kí wọ́n pè wá kán pọ̀n wá jìnnà. Àǹfààní wọn tí gbogbo àwọn mùsùlùmí ń jẹ, Ọlọ́run jẹ́ á lè jẹ àǹfààní náà pẹ́, ọlá àti tóbi Ọlọ́run. Bàbá ẹ bá wa kí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullah. Ètò wa lónìí pẹ̀lú àwọn Sheikh wa náà ni nípa àdádálẹ̀, bídà tí gbogbo wa náà ti mọ̀ọ́kọ́ ni tá à ń gbọ́ káàkiri. Àwọn bàbá wọn wá ṣàlàyé fún wa lónìí kí là ń pè ní bídà, bó ní ti máa ń wáyé, ìnira oníbẹ̀m̀bẹ̀ fún gbogbo ẹni tí bá ń ṣe àdádálẹ̀, ìnira oníbẹ̀m̀bẹ̀ fún Ìsìláàmù gangan láwùjọ bíi tí àdádálẹ̀ yìí bá ń bẹ. Ǹjẹ́ ẹ mọ̀ gbọ́ gbogbo àwọn àlàyé yìí lẹ́nu àwọn Sheikh wa? Sheikh wa, kí ni nǹkan tí a mọ̀ sí àdádálẹ̀ nínú Islam?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Adúpẹ́ fọ́lọ́run. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó bá Ànábì wa Muhammad. Lẹ́yìn náà, mo kí àwọn àlùfáà wa Fadilati Sheikh Doctor Abdulhamid Muhammad Thani. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ó dẹ̀ kí gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n wá ń di ètò As-Sunnah TV tó wà nílùú Jumhuriyatu Benin, ọlọ́mọ balẹ̀ iṣẹ́ náà jẹ́. Ọjẹ́ tí gbogbo àwa Ahlus-Sunnah fi ń ṣe fáàrí, Ọlọ́run níjẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n gbé tó náà lọ́wọ́, ọba mi yọba mi san wọn lẹ́san olóore. Irú bí náà láti lè yanjú ọ̀rọ̀ bídà. Ahlus-Sunnah ló lè yanjú bídà, oní bídà ò lè yanjú ọ̀rọ̀ bídà. Ṣe rí ní ti ń jẹ́ bídà, mustuhditha fi ddin wa laysa min aslihi. Ní tí wọ́n dá sínú ẹ̀sìn tí ò sí ń pilẹ̀ ẹ̀sìn, òun ní jẹ́ bídà. Sẹ́ni tí wọ́n ń pè ní bídà yẹn kì í ṣe ń ta kọ́pì o, ní tí ò sí rí tá a dárú ẹ̀ ńlẹ̀. Tí yẹn bá wá dá nǹkan lẹ̀ báwọn, tí ó bá fi tì sẹ́sìn, òun ló máa ń tọ́ dálẹ̀. Tó bá jẹ́ dáadáa, àgbàládá lórí ẹ̀. Tó bá jẹ́ àìdá, yóò gbà bá wí lórí ẹ̀. Àmọ́ tó bá fi lè pè é lẹ́sìn fáwọn èèyàn, ó ti di bídíà. Ibi tí wàhálà wà náà nù ni. Gbàtọ́ lọ́n fẹ́ sọ̀rọ̀, ọba mi ní bàdí usamawati wal ard. Irú sánmà òsírí òun lòun fi lélẹ̀, irú ilẹ̀ òsírí òun lòun fi lélẹ̀, ló fi pè rẹ̀ ní bàdí o. Ẹnìkan ò dá sánmà ṣáájú òun rí, ẹnìkan ò dá ilẹ̀ ṣáájú òun rí, ní fi ń jẹ́ bàdí o látara bàdá. Nígbà tá Ànábì fẹ́ sọ̀rọ̀, ó ní ma kuntu bid'an mina rusul. Èmi yìí ṣe ànábì kan tí ò sírú ẹ̀ rí, èmi yìí ṣe ànábì kan tí ò sírú ẹ̀ rí. Ló fi jásí pé tá a bá pè nǹkan ní bídíà, ní tí ò sírú ẹ̀ rí, Tíyẹn wá ti bọ̀nú ẹ̀sìn, òun ní jẹ́ bídíà. Ẹ̀sìn gángan fún ẹ̀ bá nàbì ti gbé wá ní jẹ́ súnà. Èyí táwọn míì bá wá fẹ́ kì bọ̀nú ẹ̀ tí ìsara bá nàbì ti mú wá, òun ní jẹ́ bídíà. Ètí ń jẹ́ bídíà nínú ẹ̀sìn wa lànàbì fi sọ pé wa iyyakum wa muhdathatil umur. Ọ̀dọ̀ wọn yìí o, wọ́n máa dá àwọn nǹkan kan lẹ̀ tí ì mú wá, ẹ má dédìí ẹ̀. Fa inna kulla muhdathatin bid'ah. Gbogbo tí a bá dálẹ̀ báwọn tí ìsara ń tẹ̀mí ànábì mú wá, orúkọ rẹ̀ ní bídíà. Wa kulla bid'atin dọ̀láàlà. Gbogbo bídíà wá ní ànú ni. Nínú rìwáyà mi, kò sí nínú rìwáyà mi, wa kulla dalalatin finnar. Gbogbo ànú ó padà rìsọ́ọ̀tì sí inú náà. Ní ṣókí, ní ti ń jẹ́ bídíà, òun ní ń tá a dálẹ̀ tá a wá fi tì sínú ẹ̀sìn. Tá a bá ti dálẹ̀ ta ní ìṣẹ̀sìn, kò síjà o. Bọ́ bá da àwọn èèyàn gbà, bí ọba da kálukú akọọ́lẹ̀. Àmọ́ ká pè lẹ́sìn ní sọ di bídíà. Ìyẹn ni ọmọ fi yé wọ́tọ̀ ń gbọ́ mi bí gbogbo tí wọ́n bá dálẹ̀ tí wọn ọba ti pè lẹ́sìn, àbẹ́ nìkan jà lórí ẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì, wọ́n ní ẹ̀ ń sọ pé bídíà bídíà bídíà. Ṣé aṣọ tí ànábì ń wọ̀ lẹ̀ ń wọ̀? Sásọ wíwọ̀ jẹ́ nínú ẹ̀sìn ni? Ṣé wọ́n tó ànábì ń gùn lẹ̀ ń gùn? Sọ̀rọ̀ ẹ̀sìn ní mọ́tò gúngùn ni. Sẹ́yìn gbàgbé ni jọ wọ́n lọ jagun Bádàrí, ará Maka gẹ̀ẹ́sì, ànábì náà gẹ̀ẹ́sì, ẹ̀sìn kí wọ́n ń jà sí. Ànábì wé láwà ní, àwọn kẹfẹ́ náà wé láwà ní, ọ̀rọ̀ láwà ní òǹkẹ́ ń jà sí. Òǹkọ́ ntọ́ba jẹ́ àṣà ìṣe tẹ́sìn ọba ti takò àmọ́ sí lọ. Bídíà ò sínú wọn ni. Ibi tí bídíà wà gangan ni tá a bá pè ní ẹ̀sìn. Kéèyàn fẹ́ yọkú ń bẹ́, àfi kó fẹ́ fi kún, àfi kó fẹ́ dá mi lẹ̀, àfi kó fẹ́ yíjú ẹ̀ padà, àfi kó dó kálẹ̀ síbẹ̀, àfi kó yọkú, àfi kó fi kún. Gbogbo nǹkan tá à ń papọ̀ pè ní bídíà nù. Lọ́lọ́run fi sọ pé al-yawma akmaltu lakum dinakum, òní mo pé ẹ̀sìn yín fún yín, wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra mi mo pélé yín lórí, wa raditu lakumul Ìsìlámù dina, mo wá yọ́nú sí Ìsìlámù lẹ́ni. Ṣe rí jọ̀hún ní tí ó bá jẹ́ Ìsìlámù jọ náà kò lè di Ìsìlámù lẹ́ni. Gbogbo tí ó jẹ́ Ìsìlámù jọ ní tá a fẹ́ sọ di Ìsìlámù lónìí là ń pè ní bídíà. Sókínù lórí ẹ̀.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
So ẹ̀yin tẹ́ ń wò wá nílé, tó bá ti ṣe díẹ̀ nísìnyí, á ṣí òpó kalẹ̀ fún gbogbo ẹni tí ó bá ní ìbéèrè tó fẹ́ dojú ẹ̀kọ́ àwọn sheikh wa. Ní láyé láti ọjọ́ tó ti pẹ́, bídíà ti ń bẹ. Òní náà bídíà ń bẹ. Àwọn bídíà wo ni a mọ̀ sáwọn bídíà tó jẹ́ pé ti ń bẹ ní àsìkò àwọn tó ti ṣáájú? Àwọn wa ni àwọn bídíà tí ń bẹ lásìkò wa nísìn kí àwọn aráalé ó lè Ṣàǹfààní ń bẹ.
ṣàǹfààní ń bẹ. Ṣe rí bídíà tó kọ́kọ́ lágbára nú ẹ̀sìn tó bẹ̀rẹ̀, bídíà tó lọ khawarij ni. Àwọn wo la ń pè ní bídíà tó lọ khawarij? Kò dàrú mọ́ wa lọ́wọ́. Gbogbo tí bá gbọ́ tán Islam, bí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti jáde láyé, gbogbo ní bá jẹ́ èèyàn ńlá, ikú wọn dá wàhálà alẹ́ náà ni. Tẹ́ bá lọ tí èèyàn bá kú, tí wọ́n gbé tí wọ́n lọ sí òfu yẹn ní ìtumẹ̀. Àmọ́ bí èèyàn ńlá bá jáde láyé, àti sí òní rọrùn. Bí wọ́n sin tán, ntọ́ dalẹ̀ òdi wàhálà. Kí ni òdi wàhálà ń bẹ? Bó la yẹn ju yìí, bó la yẹn ju yìí. Anabi jáde láyé gan-an, ibi táwọn kan nífẹ̀ẹ́ dé, wọ́n ní mọ́mọ́ sì á kú, mọ́mọ́ ò lè kú. Tífẹ̀ẹ́ tí wọ́n gbàgbé pé èèyàn kú ni. Nínú wọn ni Umar wa. Kábàkàrí tó máa tájí pé wà má Muhammadun illa rasulun qad khalat min qabli ar-rusul afa in mata aw qutila inqalabtum ala aqabikum wa man yanqalibu ala aqibayhi falan yadurra Allaha shay'an fasayajzi Allahu shakirin. Ojú Abakari wa wálé pé àmọ́ lè rí lẹ́yìn gbogbo eléyìí òun, lẹ́yìn gbogbo eléyìí òun, Abakari jàlífà, Umaru jàlífà, Usmanu jàlífà, wọ́n dáyé Àlí, àìgbọ́ra ẹni yé ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, àwọn kan tó lẹ́yìn Àlí, àwọn kan tó lẹ́yìn Muawiya ibn Abi Sufyan. Ń gbọ́ yà wọ́n ní wọ́n fẹ́ ṣe ìparí ìjà tí wọ́n pè ní tahkim.
Lẹ́yìn gbọ́n ṣe tàkímù yẹn, àwọn kan tẹ̀lé Imamu Ali radiyallahu ta'ala anhum jami'an. Wọ́n ní kí Imamu Ali má gba tàkímù, kó má gba kí wọ́n parí ìjà. Imamu Ali ni a mùsùlùmí lòun, ẹ wá ní wọ́n parí ìjà, wọ́n parí ẹ̀ náà ni ọmọ ìyá mi làwọn tí ẹ̀ ń wí náà, Ṣètánì ló dá sí àárín wa. Nígbà wọn parí ìjà lọ parí ìjà bọ̀, àwọn kan rí pé ìjà yẹn ò bí àwọn láàrin àwọn tí wọ́n parí ìjà fún. Wọ́n wá jáde tí a lé pẹ̀lú ogun jíjà. Àwọn yẹn là ń pè ní Khawarij. Àwọn Khawarij nù ni. Ló fi jásí pé bídí àwáríjù ọ̀tán lẹ́dùn ní kọ́lọ̀ ń jẹ́ mi yóò gùn kárí yín pẹ́. Nígbà tí wọ́n fẹ́ júwe yín fún wa tá a dé, wọ́n ní al-mushriful aam, ìtumọ̀ ní general coordinator tí ń darí As-Sunnah TV. Kẹ́ ẹ wá gbé nìkan sínú ilé iṣẹ́ yìí nísìn, kọ́ máa pé ah, coordinator ń lọ lọ́tọ̀, èmi ń lọ lọ́tọ̀ ni kharijunu, kharijinu, kharijinu. Gbogbo ẹni tí bá takò lórí ni khariji. Tí a bá wá pọ̀ tán là ń pè wọ́n ní khawariju. Gbogbo ẹni mùsùlùmí tẹ̀ ń gbọ́ mi, inú bídíà tó lágbára jù ó ní al-khuruju ala wulati al-amr, kí ẹ máa takà àwọn olórí. Inú bídíà tó lágbára ni o. Nínú ìpìlẹ̀ bídíà tó kọ́ pìlẹ̀, nínú àwọn ìpìlẹ̀ àkọ́kọ́ ní khuruju ala wulati al-amri wà. Gbogbo bí tẹ́ bá wọ̀ ẹ̀yin mùsùlùmí, tẹ́ wá wọ̀ ẹ̀yin mùsùlùmí, ẹ má takà àwọn olórí yín o. Alùsùnà kì í takò lórí o. Alùsùnà kì í ṣépè lórí o. Alùsùnà kì í dìde sólórí pé òun ọ̀sà bàtì ẹ̀ jẹ́ òun Ọ̀yọ́. Alùsùnà sì wá sí bílẹ̀ tí ìyá hasan. Wọ́n dẹ̀ sí ń tàn pé ní munasaha, sèpè ní sákèsí pẹ̀lú pẹ̀lẹ́ pẹ̀lẹ́. So àkọ́kọ́ bídíà tó kọ́ lágbàá ní Islam ní bídíà tu al-khawarij. Lẹ́yìn náà bídíà àwọn kàdàríyà tẹ̀lé. Àwọn olùpẹ̀ ní kàdàríyà, àwọn jẹ́ pé kò sí kádàrà, kò sí kádàrà kankan, kálukú ń ṣe tó wù ní. Lẹ́yìn yẹn àwọn Mùtẹ́sílà tẹ̀lé. Àwọn Mùtẹ́sílà làwọn jẹ́ ń sọ pé ńgbà náà Àlùkùránì o kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kì í sọ̀rọ̀ Ọlọ́run rárá, ẹ̀dá Ọlọ́run lòun náà, àtàwọn nǹkan mìíràn tó sọ lọ gbáà kó tó ti pa àwọn kìnìyàn wá ń tẹ̀léra wọn. Ìgbà tí ó wà máa lágbára sí ó kọta àti mọ́nú Islam tẹ́ẹ̀tẹ́lẹ̀ ní jẹ́ zuhud. Àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ Ọlọ́run suhadu là ń pè wọ́n. Suhadu kúnnú àwọn sahaba, kúnnú àwọn tábìn, kúnnú àwọn tábìn tábìn. Bídíà sufi náà bá jáde, wọn wá pè wọ́n suhadu mọ́, wọ́n ń pè wọ́n ní sufi. Ibi tọ́rọ̀ ti dàrú nu ni wọ́n bẹ́ẹ̀ náà àwọn tí ń jẹ́ sufi wọn tí wọ́n wà lórí mọ́nájú àwọn sálàf tó yẹ pé suhadu ni wọ́n, wọ́n kàn ń pè wọ́n ní sufi ni. Torí gbólóhùn sufi bídíà nínú Islam. Àmọ́ tá a bá rí i pé ntẹ́ni yìí ń ṣe pẹ̀lú ọkọ̀ tí ń jẹ́ yìí, ìwà àwọn suhadu sálàfù ni, a ní bá lò pẹ̀lú bídíà. A rí i pé ó kọ, ṣùgbọ́n tó kọ ń kó sínú zuhudu ló kó sínú. Tọ́ra gbọ́dọ̀ láwọn àgbọ́yé kọ̀ọ̀kan o, tí ó jẹ́ afásílámù gbọ́dọ̀ lágbọ́yé o. Bẹ́ẹ̀ náà àwọn sufi wọn tó ṣe pé ó kọ ló sì jẹ́ o, zahidi ni o. Kò sí gbogbo wọn wọn tí wọ́n kó wá láti India àti láti Pakistan nǹkan kan mẹ́ òun bá wọn sí kọ̀ọ̀rọ̀ lọ́n káàkiri. Kìtàbù wà súnà náà lòun náà ń lò. Kọ́dà ó bẹ̀rẹ̀ Ọlọ́run jẹ́ lómi tí ń pè rẹ̀ láfa súnà lọ. Àmọ́ tí wọ́n ń pè ní súfì, irú àwọn eléyìí zuhadu ló kọ́ wọn. Bídí àwọn súfì náà tẹ̀lé gbogbo àwọn bídí àwọn tí wọ́n ń bọ̀ nù. Lásìkò bá ti wá lékún ní bídí ọmọ lékún, yọ máa lékún, yọ máa lékún. Ìgbà kọ̀ọ̀kan ó sì máa gbé bídí àti ẹ̀wọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. So àwọn bídí àtọ́ lágbára la sọ. Ẹ wá láwọn bídí àsìkò tiwa yìí tẹ́ béèrè. Àwọn bídí àwọn lọ́dọ̀ wa ń bí yìí, àwọn bídí ẹbí ẹni bí ń pa ní bídí àwọn elébi tọ̀dọ̀ wa ń bí nísìnyí. Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ àwọn àfa súnà gangan à ń dìbẹ́tì ọ̀rọ̀ mọ́lìdì? Nbẹ́nu àfa súnà tó rí pé dáadáa ni, nbẹ́nu àfa súnà tó rí pé bídíà ni. Ó jẹ́ sípò ara àwọn eléyìí làwá wà, ara àwọn tó pè ní bídíà làwá wà. Àmọ́ bẹ́ẹ̀ náà àwọn àfa súnà tó ní àkọsá burú bẹ̀ dáadáa ni wọ́n ò pé ń súnà o, dáadáa ni wọ́n kàn pè ní o, wọ́n ò pé ń súnà o, dáadáa wọ́n pè ní. Ṣùgbọ́n wọn tí wọ́n pè ní dáadáa yìí, ṣé ní tí wọ́n wí làwọn eléyìí ń ṣe? Àwọn jẹ́ ń pè ní dáadáa, wọ́n kàn rí pé wọ́n bí ànábì, ó yẹ ká lè dúpẹ́ jọ tí wọ́n bá bí. Àwọn kàn rí pé káwọn kàn sí ń jẹ, káwọn yóò dunnú, wọ́n ṣe mọ́díwù, wọ́n ṣe nǹkan kan ká fi máàkì ẹ̀ pé òní ni wọ́n bí ànábì. Àwọn ò rí jù bẹ́ẹ̀ lọ, àwọn ò rí jù bẹ́ẹ̀ lọ. Tòun ti bẹ́ẹ̀ náà, àwọn tó wà láyé pẹ̀lú wọn ni ńgbà tá ànábì ò ṣerú tẹ̀sẹ̀ ìbídíà náà ní ń jẹ́. Ǹjẹ́ fi àwọn pé táwọn tọ̀dọ̀ wa àwọn fi ń jẹun ní Àwọn bá dájọ́ mọ̀lúdì sọ́nà nísìn, ọkọjá rú yìí táwọn sálàfù ń wí tí wọ́n ń jà sí wọn. Wọ́n daṣọ ńláńlá, wọ́n máa gba màálù, wọ́n máa ṣe nǹkan nǹkan adíyá nǹkan nǹkan. Ẹlòmíì wọ́n mú gógóró kẹ́rí níbi mọ́lùdí. Ṣé omi ọ̀pọ̀ ara sọ tẹ́ mẹ́sàn kílẹ̀ o tó mọ́?
Allahu Akbar.
Ọwọ́ ká àwọn àzákìrò àtàwọn àzákìrò tó táwọn ọmọ jùdí sáwọn ṣéwù ṣéwù gbélé yìí náà sáré ẹ̀sìn náà ni.
Inna lillahi.
Mo fi láwọn bídí àtọ̀dọ̀ wá ń bí bígbà téèyàn wá tí Tí ó jẹ tí sì ń wáyì tó fẹ́ ló kọ.
Tí ó jẹ.
Ẹlòmínà tó fẹ́ kó wọlé kéwú jọ, mọ́lúdì ni ó fi kọ́ àwọn èèyàn tó fi rówó gbà. Ẹlòmínà tó fẹ́ kàn dá nǹkan jọ fún un, tó bá ti dá nǹkan, tó bá ti dájọ́ mọ́lúdì, àwọn èèyàn dá Wọ́n dá nǹkan jọ.
Wọ́n dáwọ́ jọ.
So náà bídí ọ̀dọ̀ wa ń bí mọ́lúdì jẹ́ kan. Kọ́dà bá aláàfáà tó bá lọ́dà tí wọ́n bá jí àfa àwọn padà, yóò ní tó ń wí kílẹ̀ yìí, àwọn òyẹ́rẹ́ lè kó ń pè ní dáadáa. Àwọn bídí àtọ̀dọ̀ wa ń bínú ni mọ́lúdì jẹ́ kan bẹ́ẹ̀, àti bí wọ́n ti ń ṣe yìí náà, àti bí wọ́n ti ń ṣe yìí, kọ́lọ́ wọn làwọn nù fitna náà. Náà bídí ọ̀dọ̀ wa ń bí tí mo fi ní ọ̀pọ̀lọpọ̀ bídí ọ̀dọ̀ wa ń bí ebi ló fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ṣe mọ̀ pé n ta bá nu súnà ni pé ká máa kọ́ àwọn èèyàn lẹ́sìn. Nígbà tá nàbí ọbẹ̀ rẹ̀ dá wà yìí, ń kọ́ àwọn sàhábà jọ, ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn ni. Nígbà tó yá, wọn lọ sílé Al-Arqam ibùnú Abil Arqam, ń lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ̀ ńgbà wọn kó ńbẹ̀ tí wọ́n tún padà sí Kaaba, ńgbọ́ ya wọn tó wá, ńgbà wọn dé Mádínà, wọn ń jòkó mọ́sálásí. Kéwù ni wọ́n ń ké, ẹ̀kọ́ ni wọ́n ń kọ́. Tọ̀ ní táwọn èèyàn fi rọ́pò ẹ̀ lónìí lásàlátù, kálukú ń dá sàlátù lẹ́ káàkiri, àsàlátù, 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 ìjòkó àsàlátù, gbólóhùn àsàlátù ẹnìkan ò ní ọ̀dá o. Tọ́lọ́ lọ́n pa wá láṣẹ pé ayọ́ alladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ọ̀rọ̀ tó kílẹ̀ àdílé yìí báwa yìí náà sàṣàlátù gan àtẹ̀láfin Ọlọ́run, àtẹ̀láṣẹ Ọlọ́run, àmọ́ náà tí wọ́n ń gbé gbà yẹn
Sàṣàlátù yẹn.
Ọ̀nà bídíà ni o. Ẹnìkan ò bùkún tàṣàlátù, ọ̀nà tí wọ́n ń gbé gbà ní ọ̀bá. Àtúwárẹ̀ rí inú Ibn Majah tí àwọn kan kóra wọn jọ, tí wọ́n ń jòkó, tí wọ́n ń ṣe 100 sàlátù 200. Abu Hurairah nkọjá lọ, lọ́ba rí wọn pé kílẹ̀ ń dáwọ́ yìí. Ọba lọ sọ́dọ̀ Abu Abdurrahman. Abu Abdurrahman yìí ni wọ́n ń pè ní Abdallah bin Mas'ud. Ọba dọ́dọ̀ rẹ̀, lọ́ba lòun kọjá mọ́sálásí kan bẹ́ẹ̀ òun nísìn, òun bá àwọn èèyàn bẹ́ẹ̀ tí ẹnìkan náà rú ti ń gbé 100 ẹsẹ̀ lára láwọ 100 àsálátù 100 kíní kan 100. Abdullahi bin Mas'ud ní kí ló wá ṣe sí? Ó ní ńgbà tí wọ́n tó jẹ́ Abu Abdurrahman tó jẹ́ àfa wá sí wà, kí láwàá wí? Ó ní ṣé ọba tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ láyé ànábì ni? Ọba bí ó ní nsọlọ́hún. Abdullahi bin Mas'ud jáde, ó tẹ̀lé Abu Hurairah. Nígbà àwọn àdìbẹ̀ lórí kílẹ̀ ṣe ń bí ẹ máa wo nǹkan o, gbogbo ẹni tó fẹ́ ṣe bíjà ń gbà mí náà fẹ́ sin lọ́hùn o, wallahi ó fẹ́ sin lọ́hùn. Wọ́n ní nadhkurullaha wa nusabbihuhu, àwọn rántí Ọlọ́run, à ń sàfọ̀mọ́ Ọlọ́run ni. Ó wá ní ìrántí Ọlọ́run ti ń bẹ kẹ́yìn tó dé, àfọ̀mọ́ Ọlọ́run wọn ń ṣe láyé ànábì, wọn ò ṣe bẹ́yìn tí ń ṣe ìwọ́n làwọn tó wọ́n fẹ́ káwọn ṣe báyìí náà ní bẹ́ẹ̀ ọdún máa náà. Aṣọ tá ànábì bọ́lẹ̀, oògùn tó là sí kégbé, ìdà tó fi jagun tó gbé kọ́ kéèdógún bí tọ́ wà lẹ́sìn fẹ́ sẹ̀sìn dàbá yìí. Ẹ túká, ẹ má ka ìbádà tẹ́ ẹ bá ń ṣe fọlọ́mọ, iṣẹ́ ẹbú yín ni ẹ lọ́ọ́ kàkọ́ lọ́wọ́ fi rí jìn, torí pé wọ́n kó jọ, wọ́n ń ṣe lápapọ̀, wọ́n ń hó, wọ́n ń ṣe nǹkan kan. Abdullahi bin Mas'ud sí kínní ó tú wọn ká nínú lọ́jọ́ ní tá à ń pè lásàlátù lé ní lọ tí àwọn àsàlátù tó lọ́wọ́ ń bì kì í ṣe irú táwọn tá a tó ń wíwùn náà ní wọ́n parí ṣubú àná láì kí wọ́n dáwó jọ kókó, wọ́n dáwó jọ kókó. Àmọ́ pìlẹ̀ ẹbí ẹ ti ń ṣe òun ìpìlẹ̀ náà bídíà ní ká tó sọ pé nǹkan tá a jẹ náà lé ọlẹ́lòmíì náà débẹ̀. Ìyẹn tá à ń bá sọ̀rọ̀ náà tẹ́ ẹ mọ̀ pé àwọn àfáǹsẹ̀ bídíà, ẹ lọ ṣètò ní tí wọ́n máa jẹ náà gba ìmáàmù sí mọ́sálásí, ẹ máa fún ìmáàmù mi ní 30,000 lóṣù. Kí ni èsè owó tí ò tówó tẹ́ fi ń ra provision fáwọn ọmọ yín tẹ́ ń lọ sùkúù, kò tówó tẹ́ lómi fi ń ra oúnjẹ fájà ilé rẹ̀, kò tówó tẹ́ bí abáwíwọ́ náà bá lọ mọ́ọ̀lù ńjọ kan yìí ló lẹ́wọ́ fi ń ṣe shopping. Ẹ lọ tọ́jú àwọn àfẹ́sìn, àwọn àfẹ́sìn ní wí o, wọ́n tọ́jú àfúnjálàbí o, àwọn àfẹ́sìn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ẹ wá ìmáàmù tó dá sí mọ́sálásí tí ó máa kọ́ yín ní qala Allahu qala Rasul, tí ó máa ṣe bá nẹ́bí àtàwọn sábì tí ń ṣe. Ẹ lọ tú wọ́n bíbí díà, torí kó lù bídíà tí ń dọ̀láàlà ń dọ̀láàlà tí ń fi náà. Ara àwọn bídíà tó wà lásìkò tiwa yìí nù, ara àwọn bídíà nù lọ́tọ̀ lásìkò tiwa yìí nù, nínú mọ̀lúdì wà, nínú ìlàsàlátù wà, nínú ìlàsàlátù wà. Mọ̀ sọ méjì mo dákẹ́ báyìí náà.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ẹni tí ń gbọ́ wa nílé, àsìkò ti tó báyìí fún ẹni tí bá ní ìbéèrè tí ó fẹ́ ṣèwádìí nípa rẹ̀.
Kí ẹ ṣí òpó kalẹ̀ kí a máa gba kọ́ọ̀lù láti ibikíbi tí wọ́n bá ti fẹ́ pè wá. Tó Sheikh, nípa ọ̀rọ̀ bídà tí à ń sọ yìí, a máa ń gbọ́ lẹ́nu àwọn àáfàá kọ̀ọ̀kan tí wọ́n máa sọ wípé bídíà kan ní bídíà hasana tó dá, bídíà kan ní bídíà tí ò dá.
Naam.
Ṣé bídíà wà bẹ́ẹ̀ tí wọ́n á jẹ́ pé ó tún wá jẹ́?
Sẹ́rí gbólóhùn bídà, ìtumọ̀ méjì lónìí tó sì yẹ ká ní àgbọ́yé rẹ̀.
Naam.
Ń wàá gbé lọ́nà tí ó gbà yé àwọn tí ń gbọ́ mi. Tá a bá ní àsọ̀lá, á tù sí irun. Sẹ́mi pé irun tá à ń tu sí òun máa na sáré ni, máa na lúgáwì rẹ̀ ní àdúà, àdúà tọ́lọ ní wasalli alayhim inna salataka sakanun lahum. Ìwà nàbì tó bá gba khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim wa salli alayhim inna salataka sakanun lahum. Ìwà nàbì gba sàká lọ́wọ́ wọn, sàká tó fẹ́ gbà lọ́wọ́ wọn yóò tún wọn sí, yóò fọ̀ wọn mọ́, wá ṣàdúà fún wọn. Wọn ò sí tú wà sọ́lé alayhim ní kó kírun fún wọn, wọn ò tún kó kírun fún wọn. Èyí tá a gbọ́yé pẹ̀lú sọ̀láàtì tó wà ń bẹ̀ òun làdúà. Ìtumọ̀ ẹ̀ ní pé tá a bá lo gbólóhùn kan, á wà bí sẹ̀ríà ti ń lò ó, á wà bí lóga ti ń lò. Tá a bá wà ní sọ̀láàtì nù sẹ̀ríà, irun nù sẹ̀ríà, a ti mọ̀ pé ìnàró, kagbọ́wọ́kè, Allahu akbar, kàkàwọ́ mọ́yà, kàkà fatia, kàkà súra, kárùkù, kádìdé, ẹ̀wọ̀n tí sẹ̀ríà gbọ́yé síbẹ̀, ẹ̀wọ̀n tí lóga gbọ́yé síbẹ̀. Sẹ́ẹ̀rí nù sẹ̀ríà o, n ti ń dẹ́ bídíà pátá kò sí dáadáa bẹ́ẹ̀. N ti ń jẹ́ bídíà pátá, n ti sẹ̀ríà mọ̀ ń bídíà, àwọn tí wọ́n dá lẹ́nu ẹ̀sìn tí ìsára ẹ̀ ní sẹ̀ríà ń pè ní bídíà. Àmọ́ tá a bá wá túmọ̀ lóga pé à n tí ò sí rí
Lọ́dọ̀ àwọn lédè.
Lọ́dọ̀ àwọn elédè, n tí ò sí rí tẹ́ni báyìí ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, òun ní jẹ́ bídíà.
Tí ò sì ti so mọ́ sí.
Tí ó sì so mẹ́sìn, òun ní jẹ́ bídíà. Ìwà gbẹ̀tùmọ̀ tíṣẹ̀rí àní nǹkan ọ̀dà kẹ́ ẹ máa pè kan dá ń bẹ́, mistake ni. Wa kullu bid'atin dalalah. Gbogbo ntẹ bá dálẹ̀ sínú ẹ̀sìn tí èyí sára ẹ̀, ànú ni. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n máa sọ pé bídíà kan sánà ọ̀kan ọ̀sán sánà àtàwọn tí wọ́n máa tẹ́ ẹ bá wò pìlẹ̀ àwọn nǹkan, ó nípìlẹ̀ nú ẹ̀sìn, ó nípìlẹ̀ nú ẹ̀sìn. Irú ọ̀rọ̀ tí Abubakar sọ pé ni'matil bid'atu hadi, sá anabi ò kiri ni, anabi kiri bẹ́ẹ̀ tí wàá dá padà yìí mà dá o. Dáyà Abubakar tí ayé mọ̀rún sọ nìyẹn, yá bẹ́ẹ̀ ti dá padà yìí mà sí kíni, ó mà dá o. Ẹ̀rí pé nípìlẹ̀. Ẹ̀rọ Kùránì kíkọ tí wọ́n sọ pé ńgbà náà wọ́n kọ àrùkùránì ńgbà tá nàbí kùtà bídíà Kùránì kíkọ. Ṣé báwọn kan lọ́wọ́ sọ pé tá nàbí ní òwe yìí bùnà kábì máa kọ Kùránì, àyíbùnà Abu Talibi máa kọ Kùránì, Muawiya ibùnà Abu Sufyani máa kọ Kùránì. Àwọn tí wọ́n kọ́ Kùránì wà láyé ànábì, káwọn sábẹ́ wa kójọ lẹ́yìn rẹ̀, eré níta ànábì ṣe kú wọ́n parí. Ànábì ti kí tàràwí rí ní jàmá, wọ́n sì tún kí padà. Gbogbo àwọn eléyìí wọn ò sí ní táwọn fún wọn dábìdí alẹ́ toró nípìnlẹ̀ nínú ẹ̀sìn, a sì rí traces fún èyí tí wọ́n dálẹ̀ ń kí nípìnlẹ̀ rẹ̀, kí n traces rẹ̀ ní fi ń jẹ́ bídíà. Kò sí bídíà kan tó dáa.
Alhamdulillah, kò bá sẹ́yìn lẹ́sìn. So ẹni tẹ́ fẹ́ mọ̀ pé wá, tó bá já sí wípé nínú Benin bíi ní 01 56 44 39 71 ní nọ́mbà tí ẹ fi máa pè wá. Tó bá já sí wípé láti abroad, láti Nigeria, anywhere, ẹ máa fi +229 01 56 44 39 17, nọ́mbà tí ẹ fi máa pè wá nìyẹn. Sheikh wa, bídà nínú ẹ̀sìn, rí wípé tí Ìsìlámù ó Ìsìlámù gbà wọlé rárá ni.
Bẹ́ẹ̀ni.
Ìnira sì wà ń bẹ ń bẹ fún ẹni bá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ lè ṣàlàyé àwọn ìnira tí ó ti bẹ̀ jáde fún ẹni tí.
Ìnira bẹ́ẹ̀ pọ̀ gan ṣe.
Allah akbar.
A sọ ní tipa bá kán bẹ́ẹ̀ amójúkú mi yọba kú ni. Ẹ dákun, sọtọ́ sẹ́nìkan tá a pè mùsùlùmí kò máa pa ànábì jàmbá wa sọ̀rọ̀ orí ni. A pè yẹn mùsùlùmí kọ́ ni ànábì máa jàmbá wa o. Ìgbà Ọlọ́run sọ fún ànábì pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul islama dina. Òní o, mo pèsè yín fún yín, Ìdẹ̀ra mi bí ẹ̀sìn yìí ó pélé yín lórí. Ìsìláàmù tó pé lónìí yìí, mo yọ́nú sí bó ti wà yìí. Ẹnìkan wá dé lọ́wọ́ nítọ̀ èyí tà nábì fi kún mo mú wá yìí o. Ìtumọ̀ ẹni pé wọ́n fà nábì ọjàmbá.
Ọjà báyìí.
Èyí tó wá kó òun wá sí kíni?
Wọ́n complete ẹ̀.
Ọwọ́ kọ̀m̀pìlìtì ẹ̀. Sábúrú ńlá ni àbábúrú ńlá kọ́?
Aburú ńlá ni.
Ìnira tó wà ń bẹ̀ nù bí ìgbà tí yẹn sọ pé ànábì jàmbá wa, tọ́ba sì yọ kó ń bẹ̀ náà, ìtumọ̀ ẹni pé àkọ́yọ́ kó fi yìí kún, ó sì jàmbá owó fi kún àti bá yọ.
Ah, kọ́lá jàmbá yẹn lágbára.
Jàmbá yẹn lágbára ló fi jásí pé ní tí bá ń ṣe bídíà kọ́ sọ́ra fa, kọ́ sọ́ra fa, kọ́ sọ́ra fa. Èkejì,
No.
Sheikh, èmi yìí là ń sọ̀rọ̀ là ń sọ̀rọ̀ nìyí, bá ń gbọ́ra wa yé ni.
No.
Ẹ á sọ pé ànábì ọ̀sọ́ dá ẹ̀ mọ̀ pé ń bínú ànábì ni. Nítorí bídíà ń sọ ni pé kò máa sọ.
Ah, òun ló wá mọ̀ ọ́ sọ.
Òun wá máa sọ ju
ju ànábì lọ.
Èèyàn tó lálẹ́ ọ̀gá rẹ̀ ń gbọ́dọ̀ lọ́tí ẹ̀ náà já sí.
Ó ti
Ó ń bídíà ńlá lé ànábì ni.
Subhanallah.
Nígbà ànábì ọmọ sọ, òun lòún ṣe kí ni? Òun lòún máa sọ ju ànábì lọ. Ṣé ẹ wá rí tó wá burú yìí ń lọ, ẹni bá fẹ́ kọ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ òun ní ṣe bídíà.
Allah.
Gbogbo ẹnikẹ́ni tí ń bá ń ṣe bídíà pátá ń sọ fọlọ́n pé bínú sí mi.
Subhanallah.
Ẹ̀yin mi lè mọ́mọ́ nu yín o. Àwọn afáàyín tó kọ yín sòrí náà fi yín ṣe bídíà, wọ́n ń béèrè ìbínú Ọlọ́run fún yín ni o.
La hawla wala quwwata.
Ọba mi ní ń sọ lẹ́nu ànábì, In kuntum tuhibbuna Allaha, Kálẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, fattabi'uni, èmi Muhammad Lẹ́tẹ̀lé, yuhibbukumullah, nígbà wọn lọ́wọ́ wà fẹ́ràn yín.
Sallallahu alaihi wasallam. Fattabi'uni. Ní tẹ̀lé.
Ẹ dákun, kí ni ìdàkejì ìfẹ́? Ìbínú ni.
Ìbínú ni. Ìbínú ni.
Ẹni Ọlọ́run ọba fẹ́ràn rẹ̀ yóò sì bínú sí i.
Allahu akbar.
Wọ́n ní ọ̀tẹ̀lá ànábì, ìwọ lọ́ọ̀ tẹ̀lé bídíà ló sì. Ìtumọ̀ ẹni kọ́lọ́hún ní nífẹ̀ẹ́ rẹ̀, torí tẹ bá fẹ́ kọ́lọ́hún nífẹ̀ẹ́ yín, ànábì lẹ́sìn kínní lẹ́tẹ̀lé. Tẹ bá tẹ̀lé ànábì ńgbà náà, ntí ọ̀wá tẹ̀lé fún yín ni pé yuhibbukumullah, Ọlọ́run fúnra ó nífẹ̀ẹ́ yín, wa yaghfir lakum dhunubakum, yóò tún fèrè ẹ̀ṣẹ̀ jì yín. Ìyàtọ̀ dá bídíà lẹ́ni, èmi ò nídìí ìfẹ́ Ọlọ́run ọ̀tọ̀ àbí ọ̀tán, òun ò nídìí kọ́lọ́run fèrè jì wọn. Ètò bídíà ń wínú o.
Ìbínú Ọlọ́run kan.
Ètò bídíà ń wínú o. Ẹ wo sẹ́ẹ̀rí nísìnyí tọ́ bàbá sáájì bá ní kọ́lọ́run gbà, bá a kírun, Rabbana taqabbal minna, bá a gbàwẹ̀, Rabbana taqabbal minna, bàbá kíra wájú ọdún, taqabbala Allahu minna wa minkum.
Náà. Àníkọ́lọ́.
Sẹ́ẹ̀rù bídíà tó ṣe wọn nígbà lọ́wọ́ nígbà tí yẹn kà ṣe wàhálà ṣòfò.
Waste time.
Torí nínú mi bẹ́ẹ̀ nu yín náà ti ń kó lọ mọ́sálásí tẹ́ lọ́ọ́ fò látòkè tí lè fi mọ́, tí lè fi mọ́. Àwọn tààjùdí tẹ dálẹ̀ káàkiri, bídíà ni o. Tí wọ́n ní tààjùdí wà jájọ́ lóru ẹni ara tilẹ̀ Yorùbá lè yíwùn, ara tilẹ̀ Yorùbá nù.
Lọ́dọ̀ wa ń bí iná.
Àyìn tí ẹ mọ̀ pé mbẹ́lẹ̀ yìí náà.
Àti wà lọ́dọ̀ wa.
Àtọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ tààjùdí alẹ́ mọ́júmọ́, bídíà lẹ́ ń lọ sí o.
Wallahi.
Òdodo ni mo bá yín sọ̀hún, tààjùdí wà ní Islam o.
Àwọn ẹlòmí wọn ni
Àmọ́ sílé rẹ̀.
Ọ̀rọ̀ Àlàmísì.
Tààjùdí ọ wà ní Islam, àmọ́ ó ṣe ní ilé rẹ̀. Ẹnìkan ọ̀kánsù tààjùdí o. Nbẹ náà Al-Qur'ani o, wa mina al-layli fatahajjad bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqaman wa qul rabbi adkhilni mudkhala sidqin wa akhrijni mukhrajan. Bẹ́ẹ̀ náà yā ayyuhal muzammilu qumi al-layla, kò sáfẹ́sì kan tọ́ta kò tààjùdí. Àmọ́ ká wá kójọ sínú mọ́sálásí, ẹ̀tún lè mújọ́ fún un lóṣù, àwọn bídìí abẹnú o. Sọmọ pé tẹ bá kójọ báwọn, ẹ kọ kírun, tọba ya ẹ bẹ̀rẹ̀ ìlú ẹ jọ ẹ lè sàṣàlátù, ẹ máa fòókè, ẹ máa jábọ́ sórí gbogbo tó ń ṣe òun pátápátá, Ọlọ́run ò ní gbà o. Tọ́lá Anabi ní man ahadatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Ẹni bá dá sínú ẹ̀sìn wa yìí ntí èsà rẹ̀ á dá padà fún, mardudun alayhi, mardudun lahu wa mardudun alayhi, á lè máa ní nǹkan rẹ̀ rí àfẹ́. So má dààmú ara rẹ̀. Gbogbo bídíà tó o bá ń ṣe, Ọlọ́run yìí gba bídíà débi tí ó lẹ́sàn. Sórí tó bá fò òkè, tó bá làágùn, tó bá délé, tó bá sùn, àsìkiri ọ̀tọ̀ la wàhálà tó ṣe nítorí ẹ̀sùn. Wọ́n ti gbogbo nǹkan wọ́n wọ́n báwọn tí ò sínú súnà tẹ́ ń ṣe kiri ẹ̀ ní ládàá lórí o, Ọlọ́run sì ní gbà lọ́wọ́ yín. Afáwa Hisham ibn Hassan ń sọ̀rọ̀ kan, ó ní la yaqbalu Allahu min sahibi bid'atin salatan wala siyaman wala zakatan wala hajjan wala jihadan wala umratan wala sadaqatan wala hitiqan wala sarfan wala adila. Ó lẹ́ni tí ń bá ń ṣe bídíà gàgàgàgà, yàtọ̀ sí pọ́lọ́wọ̀n ọ̀gbà bídíà àtọwọ́ rẹ̀ ń gan.
Gbogbo iṣẹ́ rẹ̀ yòókù.
Ọlọ́run ní gbàrún, kò ní gbàwẹ̀, kò ní gba sàká, Kò ní gbà ájì, bó ṣe jáàdù wọn ò ní gbà, bó lọ múra wọn ò ní gbà, bó ṣe sàárà wọn ò ní gbà, bó túkùn lẹ́rù ẹrú wọn ò ní gbà, bó náwó sẹ́sìn wọn ò ní gbà, bó bá ṣe dáadáa wọn ò ní gbà kankan lọ́wọ́ rẹ̀. Ẹ ṣọ́ra fún bídíà yẹn yẹn mi, ẹ dákun, ẹ jẹ́ ṣọ́ra fún bídíà o. Tẹ́rí, ẹ jẹ́ ń fún yín ní tẹ́ fi dá bídíà mà. Gbogbo ẹni tó bá sọ fún yín pé ẹ jẹ́ á dá kínní kan lè ká fi gbẹ́sìn ga, ẹbí pé dákun, níbo ló wà nù tíra Ọlọ́run, níbo ló sì wà nù súnà náà Muhammad? Tó bá ní à ẹ láyé ànábì wọn ṣe bá àwọn kan rí pásíkò tí wà bídíà lọ́fẹ́ pé Ọlọ́run o. Ẹ̀sìn ti pé, ó ti dúró, kò lè fi kún, kò lè yọ. Tó bá wà ní àwọn ọmọ ṣe bẹ́ẹ̀ náà láyé ànábì, ẹ wà bí kí bó wọn ṣe ń ṣe tìgbà náà, ṣé bẹ́ẹ̀ náà la fẹ́ ṣe? Torí kàìfì yà wá mẹ́ o. Tó bá ti wá ní àwọn nígbà wọn náà wọn kójọ ṣe àwọn lásìkò yìí ká má túkẹ́ já kójọ ọ̀nù ẹ̀ kọ́ wa bí ẹ ti ṣe ká náà lọ sí tíà. Ṣe rí gbogbo tí ọba di pé wọ́n kó bọ̀ tí wọ́n bẹ̀sìn jẹ́ mọ́ lọ́wọ́, tí wọn ò ní ní gbígbà tá gbogbo nǹkan ó di yapayapa, tó wà díjọ́ àdìgẹ́ wọn tó wà wò pé a sì ṣe wàhálà, sì ṣe wàhálà, gbogbo wàhálà wa ń bọ̀ lọ́wọ́ ajá sọ ní bídíà Lẹ́fi bàjẹ́ tí wọ́n kò ń bẹ̀ wó. Ẹ̀sìn yìí ò sí fún kankan ju kí orí ọ̀nà Ọlọ́run lọ. Ìsìláàmù yìí ọ̀nà Ọlọ́run yẹn fi ń wá o. Gbogbo bí tẹ́nìkan ó pè ọ lọ tó ti rí ibi inú Ọlọ́run, má tẹ̀lé o, má tẹ̀lé o, má tẹ̀lé o. Ó ń bídíà ò níbi kankan tí ó pè ọ lọ ju bínú Ọlọ́run lọ. Tó bá sì tí wá sì dijọ́ àlìkíyàmọ̀, ṣètánì ọ̀pá lẹ́yìn àwọn tó bá tì àfọ àti ẹni ọ̀pá lẹ́yìn rẹ o, torí wà látẹ̀síru wá síra tún bísí lọ́wọ́ kó kálukú yẹn ju ọ̀rẹ́ ni náà.
Tó ẹ̀yin tí ẹ fẹ́ pè wá láti ilé, láti òpó tí wà ń ṣíṣí o fún anybody tí ó bá ní ẹni ìbéèrè nípa bídíà àti à ń bá lọ yìí, kí Ọlọ́mọ ọba kí ó fi wá mọ̀nà, kó má ṣì wá lọ́nà. Tó gẹ́gẹ́ bí ẹ ti ṣe lálàyé nísìnyí, ìnira ń bẹ ń bẹ fún Léyìí tó pọ̀.
Ọ̀pọ̀. Yíyẹ la kà mẹ́, ó tó kú rẹpẹtẹ.
Léyìí tí ẹ bá lè fi mélòó kan fi kún.
Ọ̀dà, ṣé ẹ rí bídíà tí yẹn bá dálé, kò sí bí yẹn ó ti dá bídíà kan lẹ̀ yọ pa súnà kan rẹ̀.
Náà. Allah.
Kò sí bídíà kankan tí yọ dálé yọ pa súnà kan rẹ̀.
Ǹjẹ́ sí wípé dídá bídíà lẹ̀, ìyẹn fi ń gbógun ti Súnà ni.
súnà ni. Ẹ jẹ́ n bá pèjúwe wá, Sheikh.
Náà.
Ẹ woru tahajudi òru tí mo ní wọ́n ń dálẹ̀.
Dálẹ̀.
Ṣé ẹ mọ̀ pé súnà ni kéèyàn ṣe kìyàmù lélì?
Bẹ́ẹ̀.
Tí wọ́n bá ti dá tahajudi lílẹ̀, kìyàmù lélì parẹ́.
Ó parẹ́.
Ẹni tó fún yàrá wẹ̀ pé lọ́ọ́ gbàwẹ̀ bíríbírí jọ 3 má jẹun, ṣé ẹ mọ̀ pé ó ti bá àwẹ̀ Alámísì àti Jímọ̀ àti Mọ́ndé jẹ́?
Ẹni tó lọ díẹ̀ kò ní gbà wọ́n, kò ní gbà wọ́n.
Ẹni tí ń dá yàn láwẹ̀ funfun pé tọ́ bàbá ti gbà á, nǹkan funfun ló máa jẹ tó fi parí o.
Bá ti gbà Ta kan funfun.
Ó ti bá àwẹ̀ súnà jẹ́, torí ó ti dá ọ̀nà rúmẹ́rì yẹn ní ojú. Ìyẹn ní afáwọn abúlé Abbas yìí fi sọ pé má yá tí ala nasi min amin illa ahdathu fi bid'atan wa amatu fi sunnatan hatta tayal bid'u wa tamutu sunan. Afáwọn Abdullahi ibn Abbas onígbà tó ń sẹ́kù láyé tá nàbì lọ́tàn yìí, kò sí ọdún kan tó kọjá àfi kó wọn ráwọn kan kí wọ́n dá súnà kan lẹ̀ lọ́dún ni. Ọdún tí wọ́n dá súnà kan lẹ̀, wọ́n sì pa bídíà kan. Ó ní tí ń bá wọn lọ bá ní bídíà wà yé, súnà wà kú. Tẹ bá wọn àwọn afá tó pọ̀ láyé lónìí, àwọn afún bídíà ni o.
Àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá.
Bídíà wọn dá lẹ̀ fa títí wọ́n ti fẹ́ pa súnà. Àwọn táwọn ń pariwo súnà, àwọn dàbí ẹni pàwọn alágbé tuntun dé.
Wàláhì.
Kò sí ní dùn mí, kò ní ní mílà kankan. Anabi ní njọ́ tí Islam wọ wáyé já agariban, njọ́ tí Islam dé, ó bá àwọn èèyàn pẹ́sìn wò rèé, ó jájújì lára wọn. Bí Islam ọba wa lọ náà, fásayẹ̀ owó gariban kama bada. Tí ó bá tán lẹ̀ náà, bí àjòjì ní ó rí. Islam ń tán lẹ̀ lọ́la fi dàbí àjòjì ṣe dàbí àjòjì. Àmọ́ anabi ní fatuba lil ghuraba, oríire o fáwọn tá a bá jájòjì. Wo bọ́ọ̀bà rí ọ̀nà Ọlọ́run, àjòjì lọ́jẹ́ o. Tọ́lá ẹni tí ò lọ mọ̀lúdì mọ́, wọn ní nǹkan ṣe. Ẹni tí ò lọ lè látìlù kádìrì èyí tó gba ẹ̀jẹ̀ káfù lọ, wọn ní kọ́ mọ́ ntọ́kan. Ẹni tí ò lọ àsálàtù, wọn ní kọ́ sẹ̀sì. Àwọn tí ń kà yìí bídí àwọn gbogbo ẹ o. Ẹni tí ò sí láfíríkà tá a wà yìí, bí ìgbà tí ọmọ ti ń sin ni yóò wá dàbí àjòjì láàrin àwọn èèyàn. Anabi ní ká sọ fún ọ pé fàtúbà ìlúgbọ́ra, wọ́n ló kó oríire o, wọ́n ló kó oríire. Sẹ́ẹ̀rí kí ni bídíà wọn? Bí a bá ti ń dalẹ̀, wọ́n máa ń pa súnà ni. Tí a bá lọ wọ afáwọ̀ Hasan ibn Atiyya, ó ní Mabtada qawmun bid'atan fi dinihim. Báwọn àjọ kan bá kóra wọn jọ, tí wọ́n bá dá bídíà kan lè nú ẹ̀sìn wọn, illa naza Allahu min sunnatihim mithlaha. Nínú ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe wọn, irú súnà wọn lọ́wọ́ yọkùn bí ẹ̀sìn wọn. Summa la yu'iduha ilayhim ila yawmil Qiyamah.
Subhanallah.
Súnà tọ́lọ̀ bá wọn yọkùn mẹ́ wọn lè rí mọ́tì ìdíjọ́ alkiyama. Ẹ̀sùn ẹni tó dáta jù dílẹ̀ fún mi tó parẹ́, ẹ̀sìn tó dámọ̀ lílẹ̀ tó parẹ́. Àwọn tí wọ́n ṣe wá gbomi tẹ́ ń lomi òkè, àwọn mídíà ń lomi òkè, ẹgbẹ́ sọ̀rọ̀ wa ṣé wọ́n parẹ́ ni? Wọn ò ní ṣàdúrà, wọn ò ní bẹ́lọ̀, wọn máa nomi òkè ni, wọ́n máa náńkì òkè ni. Bí wọ́n ti máa bá lọ́nà kì í tán. Àfàwọn Hasan ibn Atiya lọ sọ, ó ní bí àwọn àjọ kan bá kọ́ra wọn jọ tí wọ́n dá bídíà kan lẹ̀, Ọlọ́run yọ súnà tó jọ kó nú ẹ̀sìn wọn. Bídíà tí wọ́n dá lẹ̀, wọn wá ní kúmọ̀tì ìdíjọ́ àlùkìyàmá. Nínú wàhálà tó bídíà wà mẹ́nu, gbogbo àbá tó bá dá bídíà lẹ̀, èèyàn bá tiẹ̀ dẹ́sẹ̀sẹ̀ tí ń darán, kì bá dà, kì bá dà. Ṣùgbọ́n sẹ̀ tí yẹn dálẹ̀ táwọn yẹn kọ̀ntínú lẹ́yìn rẹ̀, fa alayka wizruha wa wizru man amila biha ila yawmil Qiyamah. Bídíà tó dálẹ̀ yìí, ó rú ẹsẹ̀ rẹ̀, wọ́n máa bọ̀ di ẹsẹ̀ kẹsẹ̀ rẹ̀ tó bá kú tán tí ìdíjọ́ àlùkìyàmá. Walau kunna idha mitina turikina lakana al-mawtu rahata kulli abdin walakin idha mitina bu'ithna wa yusabu kullu wahidin amma alimna amma amilna. Káyọ̀ bẹ́ẹ̀ bá kú tán lálàáfíà ní kìbádà, ó ń bídíà ò ní kú kọ́ lálàáfíà, torí bídíà tó dálẹ̀ ń lọ lẹ́yìn rẹ̀, ẹ̀sìn ọ̀ máa bánu sàárì rẹ̀. Ẹ̀yà fún bídíà, ronú sí ti ń wí yìí o, ronú sí ti ń wí yìí o, ronú sí ń wí yìí o. Sẹ́rọ̀ bídíà sheikh ó fẹ́ dẹ̀sìn rú ni. Bá nàbì ti gbèsè wa naqiyatan safiyya, ó clean, ọmọ. Taraktukum ala al-mahajjati al-bayda layluha kanahariha la yazigu anha illa halik. Anabi ni mo fi yín lẹ̀ ala al-mahajjati al-bayda, lójú ọ̀nà tí mọ́lẹ̀ rẹ̀ kílíà, layluha wa nahariha bákan náà ni, ọ̀sán rẹ̀ òru rẹ̀ bákan náà lórí, la yazigu anha illa halik. Ẹnìkan ò ní yẹ kó lójú ọ̀nà, ọkàn fẹ́ parun lásán náà ló fi yẹ. Nígbà tí a ní nǹkan ní súnà ní súnà ní aláwọn sábẹ́sí tábìsí tábì tábìsí wọ́n wá ní rárá, tèmi lélẹ́yìí bídíà tèmi ó ṣe ni, tèmi ó ṣe ni. Sọ́mọ̀ pé Ọlọ́run kìlọ̀ fún ẹnu ọ̀ka ọ̀nù. Ọlọ́run ní wala takunu kalladhina tafarraqu wakhtalafu min ba'di ma ja'atuhumul bayyinatu. Ẹ má dàbí àwọn kan tafarraqu tí wọ́n dúró tọ̀tọ̀. Ẹ̀rí wọn àti àwọn dábìdí alẹ́ náà kì í jọra wọn. Ẹ̀rí pàdùsùn náà bí mi ti sọ yẹn bá pàdùsùn náà mi jẹ́ sọ náà ní sọ yìí. Ní ẹ̀ pẹ̀lú aládùsùn náà kankan náà láàmà sọ, torí mọ́ní àjùkú náà lálọ́. Àmọ́ àwọn eléyìí tí a bá ní kílẹ̀ ìwà sọ tí ń ṣe lásà látúntì ẹ̀yẹ́tọ̀ sí tẹ́lẹ̀ yìí, torí kò sí ọ̀dọ̀ lẹ́bí kò ti mú kálukú sí ìwé àṣà látúntì lọ́tọ̀. Tí a bá ní kílẹ̀ ìwà sọ bí iṣẹ́ tí ń ṣe bí tààjù díje ẹ̀yàtọ̀ sí tẹ́lẹ̀ yìí, torí kò mọ́ ọ̀dọ̀ nẹ́bí.
Kọ́dà àwọn atúmọ̀ sáré pé kó lè yàtọ̀.
Ó lè yàtọ̀ ẹ̀ kí wọ́n fi dátà wọn mọ̀. Ọlọ́run fi ní wàlá tẹ̀kùnú kálí ní tafarraqu, àwọn tó wàtálà fún wọn ya pẹ̀lú ara wọn min ba'di ma ja'atuhum al-bayyinat. Lẹ́yìn ìgbà tí gbogbo àlàyé ti kílíà, nábì ti sọ ó kílíà, àwọn sábẹ́ sí ó kílíà, ẹ sì fẹ́ dànkarú mẹ́tẹ̀sí rú. Àwọn àyà sọ̀kalẹ̀ fún Ànábì sàlám níjọ́ kan, Suratul Maida kọ́ wọn tá nàbí ń kábọ̀ tí ń kábọ̀ wọn kọ̀ òfin fún gbà tó dóbi ẹ̀fẹ́ ẹlẹ́kẹwàá, ó nàró, ó wà mọ́kọ̀ báyìí, wọ́n fọkọ̀ yẹn wọ́n pé wa anna hadha sirati mustaqim, ọ̀nà mi lọ́tọ̀ yìí o, ọwọ́ ní fattabi'u, ọ̀nà tọ́tọ̀ yìí ni ẹ tẹ̀lé o, wala tattabi'u subula. Ọwọ́ amọ́pa níbi ọ̀nà tọ́tọ̀ yìí ni wọ́n ń ya ọ̀nà báyìí, yọ ya báyìí, yọ ya báyìí, yọ ya báyìí. Ọwọ́ ni ẹ má tẹ̀lé àwọn ọ̀nà yìí, àwọn ọ̀nà tí ń yà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀ yìí ẹ má tẹ̀lé, fatafarraqa bikum an sabilillah. Bẹ́ẹ̀ bá yà sí bí ẹ kó lójú ọ̀nà tààrà yìí. Gbogbo ń bídí àláyé kò ní pé rẹ̀ ní nǹkan méjì mùsùlùmí lọ. Sẹ́rọ̀ ọ̀nà tọ́tọ̀ Islam, àwọn bídí àlọ́ yà wọn, ẹ rí pé Islam náà wọ́n ti yà lóbi jáde àwọn náà lókọ tó pera wọn ju Àmọ́ ẹ ti yà, mọ̀jà tàn yín mọ́, ẹ ti yà alẹ́, ẹ ti yà.
mùsùlùmí.
Tọ́lọ́ ní wala tattabi'u subula, ẹ má yí àwọn ọ̀nà yìí, fatafarraqa bikum an sabilihi. Ibi ẹ fẹ́ yà sí yín, Tẹ́fẹ́ yà sí wọn yóò gbé kó ojú ọ̀nà tọ́lọ́hún. Dhalikum wasaq, anabi ni mo kìlọ̀ fún yín o, la'allakum tattaqun, kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run. Tó ń bí di àwọn ènìyàn olóhùn ò sí tànàbì máa ní wí o. Ó débi tí wọ́n ní ọmọ gbà wọn lòun fẹ́ sí kínní, lòun fẹ́ gbà tán. Wọ́n á sọ fún ọtẹ́ náà ọba ká ọkọ̀ sí ní táǹsì. Àní ọmọ gbàgbé mọ́, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ẹkú lẹ́yìn rẹ̀. Wọ́n sọ fún yẹn lóhùn ò ṣe súnà fún wọn ìsàlù súnà ló tó wá kù mọ́. Ikhwatal iman, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ní a bá ń ṣe bídíà yóò jẹ ìyá o. Ọ̀rọ̀ mo ṣe bídíà mo bọ́ òsì ń bẹ́ o, torí tí wọ́n ń pè bídíà gàgà fìtínà nú ẹ̀sìn ni. Torí ẹni tó dá bídíà lẹ̀, kí ló dá lẹ̀ fáwọn mùsùlùmí? Ó dá wà lálẹ́. Ẹ̀rí táwọn yẹn bá ń béèrè béèrè ńgbà mímọ́ pé ẹ̀dá kan àwọn afá kan ṣe báyìí níbì kan sọ́dọ̀ abẹ́ sí ọ̀dá wà lálẹ́. Káni táwọn méjì bá ṣe gbogbo bá ń ṣe ní sẹ́ni kó béèrè béèrè kan ni tí o tó bẹ ti ṣe bí ẹ̀ là ń ṣe bẹ́ẹ̀ là ń ṣe bẹ́ẹ̀, gbogbo wà lẹ́ táwọn méjì ṣe ṣé wàá lọ ṣẹlẹ̀ ni? Èyí lè ń dá fìtínà lẹ́nu ẹ̀sìn. Ọlọ́run sì ni wọ́n tẹ̀kù fìtínà tán, ẹ bẹ̀rù fìtínà tẹ̀ dálẹ̀ wọn. La tusibanna alladhina zalamu minkum khassatan.
Tọ́ ta ní ta ló wà lórí òkú?
Ẹ̀yin tẹ́ ẹ bá dá fìtínà nìkan kẹ́ jẹ́ o. Wa'lamu anna Allaha shadidul iqab. Ìyọ́ Ọlọ́run lélẹ̀ ní tọ́jú wá dá fìtínà lẹ̀, ìyọ́ Ọlọ́run lélẹ̀ rí ẹ.
Tọ́ ta ní pè wá láti bọ́lẹ̀ tí ń pè wá? Hello. Hello. Ọkùnrin ti já ni.
Tọ́.
Ìyá máa bá wọn.
Wa'lamu anna Allaha shadidul iqab. Ẹ̀yin tẹ́ ẹ dá wàhálà lẹ́nu ẹ̀sìn yìí, tẹ́ ẹ dáadáa kú dálé, tẹ́ ẹ já wà ó nísìmí àtàwọn àfáà súnà ẹ̀jẹ̀ wọn nísìmí, ẹ lè mọ̀ pé Ọlọ́run lè lérí yín o. Ṣé ẹ̀rọ ń bí díà ń sọ fọlọ́run pé mo ní ìdìbínú rẹ̀ tí ń wúlò Ọlọ́run, ìbínú ẹ̀dá mo ní díẹ̀, ìbínú ẹ̀dá mo ní díẹ̀. Ṣé gbọ́n tọ́lọ́run sọ? Ọba mi ní wa man yushaqiqi rasula, ẹni tí bá ta ka anabi, anabi ní bóun ti fẹ́ sí ni bọ́lọ̀ ti ní sí ni, ìwọ́n ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Min ba'di ma tabayyana lahul huda, tó sì kílẹ̀ sí pé tá anabi ṣe ni, tá anabi wí ni, wa yattabi ghayra sabilil mu'minina, wọ́n wá ń ṣe nǹkan mi lẹ́yìn táwọn mùmíní àwọn sàábé ń ṣe. Ọlọ́run nínú walihi ma tawalla, àdàdà tí ń ṣe, wa nuslihi jahannama, àni máa lọ jahannama, wa sa'at masira. Ibi tó dé sí òun burú jáyé o. Ọlọ́mọdé adé sí jahannama o. Èyí tẹ́ tẹ̀lé bídíà, ọlọ́mọdé wọ jahannama o. Àfọ̀n bídíà, lọ túbà o, lọ túbà. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń bọ́ sọ yìí, kì í sáwàdà o. So oríwọ́ tó ń dá bídíà lẹ̀, ànábì ò ní dá sọ̀rọ̀ ẹ̀jọ́ àlùkìyámà o. So àwọn mìíràn náà lájọ́ ń ka àdéhùn tó ní àmọ́ ọ̀rọ̀ kí bá ń sùn nàtí ọ̀lẹ́sà mi ní mìíràn náà lájọ́ ń kà, wọ́n náà sá ń kà bí òde ìyàwó, àmọ́ ibi tó ti gbé náà wọn ò gbé ń bẹ́. Ó ní àníká oṣù nàtí ló ti gbé tiẹ̀. Àwọn èèyàn gbé tèmi láti bẹ̀, wọ́n ló ń gbé tiẹ̀ láti bẹ̀. Àmọ́ àmọ́ ọ̀rọ̀ kí bá ń sùn nàtí, ànábì gbé tó bá lóun ò sí súnà mi, falaysa minni, tó bá dijọ́ àlìkíyàmá kò ní tó lẹ́yìn mi o.
Allahu akbar. Naam, ta ní ń pè wá láti wọlé tí ń pè wá o? Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullah. Ẹ̀yin ta ni?
Èmi Muhammad Awal.
Muhammad Awal láti ibo?
Láti Àjàṣẹ́.
Ok. Kí ni ìbéèrè yín?
A ní ká béèrè pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin tafsir àti tawsila? Tafsir àti tawsila. Èyí ni ìbéèrè alákọ̀ọ́kọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ọdún ìjírá tí àwọn èèyàn máa ń ṣe, ẹ̀jẹ̀ Ànábì ṣerú ẹ̀ léyìí tí wọ́n sọ pé bàbá fẹ́ wọ inú Muharram yẹn, wọ́n máa ń ṣe àjọyọ̀, àwọn ẹlẹ́gbẹ́ alásàlátù wọ́n máa ń ṣàjọyọ̀ tó máa ń ṣe ìwọ́de káàkiri yẹn, jẹ́ ó ń bẹ nínú súnà?
Ok.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Ìbéèrè yín méjì ni, ọmọ àyàwó Muhammadu Awwal láti Porto Novo, àbí ẹ̀kọ́?
Porto Novo náà.
Porto Novo. Ìbéèrè yín méjì ni. Ìyàtọ̀ tí ń bẹ láàrin tawsilu wa tafsiru. Sẹ́ẹ̀rí ní tí wọ́n ń pè ní tawsilu ni bí wọ́n ti mú wá ká fi jíṣẹ́ bẹ́ẹ̀, bí wọ́n ti mú wá ká fi jíṣẹ́ fẹ́. Àfáà kan ní sọ̀rọ̀ tí ń sọ yàtọ̀ tawsilu àti tafsiri. Èmi náà gbọ́ kínú lédi Facebook, àmọ́ àwọn ń ṣàlàyé pẹ̀lú ibi táwọn fẹ́ lò sí ni.
Wọ́n fẹ́ lò sí.
Mi ò sì dá wọn lẹ́bi pẹ̀lú ẹ̀, kọ́lá mi pè wọ́n láláì màkà pẹ̀lú ẹ̀. Tí wọ́n pa àwọn bàbá wa jọ̀njọ̀n, tàwùsílù wọn làwọn ń ṣe, àwa tòní là ń ṣe tafsiri. Ọ̀rọ̀ náà wọ́n sọ mi ìrántí bí ẹ sọ̀rọ̀ dáa ma, àmọ́ tó máa tàwùsílù gangan ni pé mi a bá ti fún yẹn ní nǹkan kọ́fà lẹ́lòmíì lọ́wọ́ bẹ́ẹ̀.
Lọ wà sálẹ̀. Ó gbé débi tá a fẹ́ kí ó gbé dé. Àmọ́ tafsiri ni kí ni mo gbọ́ yé, kí là gbọ́ yé àwọn afa níbi ntọ́lọ́hún sọ yìí. Kì í ṣàgbọ́yé Ọlọ́run o.
Ah, rárá.
Ẹnìkan ò lè máa gbọ́yé Ọlọ́run o. Àmọ́ tafsiri àwọn afa, tafsiri àwọn sàábé, níta nàbì sọ pẹ̀lú ẹ̀ ní jẹ́ tafsiri. Yá nígbà tí wọ́n di ànábì tó wí nǹkan ẹ̀rí, nígbà tá a bá àwọn sàábé tí wọ́n wí nǹkan ẹ̀rí, ní tí wọ́n wí yìí náà lọ́jọ́ lọ́dọ̀ tiwa náà, gbogbo nǹkan wọn ní jẹ́ tafsiri. Wọ́n sì ń lo gbólóhùn yẹn fún ká tú alukurani, wọ́n máa ń lò fún ká tú alukurani, wọ́n máa ń lo kẹ́límà Tafsiri fún ń túmọ̀ kéèyàn ṣàlàyé nǹkan.
Tafsiri.
Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ní tafsir, ní tí wọ́n ń lò sí ní ìṣàlàyé àgbọ́yé tiwa nínú alukurani. Ó lè ṣe déédéé tọ́lọ́hún, ó lè jásí pàwọn aláró bẹ́ẹ̀ ntọ́lọ́hún gbà lérò rí bẹ́ẹ̀, bó ti jẹ́ nu.
Allah ìbá.
Ẹ wá rí béèrè yẹn lẹ́ẹ̀kejì. Òun ni kí a sọdún hijira èyí tá a bá nípìnlẹ̀ gbolo hijira gangan, pé ká máa ka ọjọ́, ọ wà fún káfí kadéètì ni o. Nígbà tí wọ́n ń kọ lẹ́tà sáwọn àwọn sàbí ànábì, táwọn tí wọ́n ń kọ lẹ́tà ọmọ fi déètì sí. Umaru ni ó yẹ káwọn náà ní déètì tí a máa kọ. Ó káwọn sàhábà jọ pé kí ló ní ìtumọ̀ nínú ẹ̀sìn yìí tá a máa fi kọ déètì wa? Àwọn kan níjọ wọn bí ànábì, Umaru níjọ wọn bí òkìlẹ̀, àtòrí kéde yẹn jọ́nà débi tá a máa jọ wọn bí níjọ wọn bí, àmọ́ torí kéde yẹn wọn ò sì mọ̀ kébí yóò ti dànù tí wọ́n fi bí débi tí wọ́n kọ déètì rẹ̀ lẹ̀. Àwọn mọ̀lẹ́ fìlì làwọn kan ọdún ilé ni wọ́n bí ìjọba yìí wà ní àmọ́ nígbà táwọn sábẹ́ ọmọ wọn tó ń ṣe mọ̀lúdì ń bolo sí rí.
Bídí àti bẹ̀rẹ̀ náà nù.
Tọ́ ǹjẹ́ ẹjẹ́ akọjọ́ tó kú wá, Umaru níjọ́ ìbànújẹ́ nìyí o.
Ìbànújẹ́ ni wọ́n á lè mọ́ ṣàjọ.
Nígbà wọn rántí ìjọ tó kú, ọjọ́ kejì Rabiul Awwal náà ni.
Ó clear.
Ló fi jáde pé àwọn jẹ́ ń ṣe mọ̀lúdì ní 15 12 Rabiul Awwal yẹn, òkú ni wọ́n ń ṣe o.
Danger ń bẹ, danger ń bẹ lẹ́yìn wọn.
Ń sòkú lé wọ́n ń sòkú ni.
Yóò pé tó clear ni.
Wọ́n wá tún dájọ́ nìkan á dábàá pé ìjọ tá a ṣe jíra Umaru nílé yìí ń bọ̀ sí ìjọ òun gan ní Islam yí padà. Wàhálà tá a ṣe Mẹ́kà tó dé Mẹ́dínà, Mẹ́dínà ládé àti ìjìrà yìí gan ló jẹ́ àmọ̀ kó dodo jáde. Ẹjẹ́ àmọ̀ kọ́dé tí ìjìrà ntí ìjìrà wà fún un, kò sí fọ́dún, kò sí fàyẹyẹ. Ìkọ́pì àwọn míì tí ń sọdún parí ọdún tiwọn lẹ́ ń kọ́pì ń bẹ̀ wọn. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n sì ń lo December náà ní kì í sọdún àwọn náà, ọdún ará Róòmù ni, ọdún táwọn ń bọ̀ sàn Róòmù. Ìgbà táwọn Róòmù fún wọn condition pé tábà gba Kìrìsìtẹ́nì tì yín, ẹ̀yin náà gba gbogbo awuyewuye àwọn ọ̀jọ̀dún tá à ń ṣe, wọ́n sì gbà á mọ́. Ẹ lọ wádìí déètì tí wọ́n bí Jésù, kì í ṣe December, kì í ṣe January. Nínú tàntà kàtọ́ yẹjú, àwọn ará Róòmù wọn ní tí wọ́n ń ṣe ń jọ náà. So nígbà táwọn Kìrìsìtẹ́nì kọ́pì Róòmù, ẹ̀yin náà tún wá kọ́pì wọn àbí? Barakallahu fikum.
Ọlọ́run kò bá wa san lẹ́san rẹ̀ ṣe.
Àmín, àmín, àmín.
Tó ẹni tá a bá wá mọ̀ ló ní bídíà láwùjọ, bó o láti lè bá lò wá? Tó bá jẹ́ ìmáàmù fún wa, ṣáà lè kírun lẹ́yìn tí sì ń ṣe bídíà nínú òun rẹ̀?
Ṣé ẹ mọ̀ pé bídíà pérésìdìsì, ibi tẹ́ ẹ wọ̀ lọ yẹn, odò ńlá ni tó nídìí kí àwọn àfọ̀nímọ̀ tó kúnná kí wọ́n dá sí. Ṣé ẹ mọ̀ pé bídíà tó mọ̀ káfíra wa, bídíà wà tọ́sọ̀ yẹn di kèfèrí. Oúnjálàbí bídíà mọ̀ káfíra ní í ṣe o.
Alhamdulillah.
Oúnjálàbí kí mo ní ṣe bídíà tó mọ̀ káfíra, bídíà tá a torí ẹ̀ pé ní kèfèrí.
Kèfèrí sàn.
Tọ́lá nàbí àwọn èèyàn wa ń bá yín dá wọn lóhùn, àwọn èèyàn wa ń bá nàbí ń ṣe kí ni dá wọn lóhùn. Sọbẹ́ nìkan lọ́wọ́ gbọ́ ọmọ bá nàbí, ya Rasulullah, ọmọ mi ni mo ti bí ti lé lọ́dún 2, 3, 4, kò sọ̀rọ̀, kò lè dìde, kò sí nǹkan kan. Nàbí ṣàdúrà fọmọ yẹn. Nígbà tí ó gbé lónìí tí ó tẹ̀lé, ọmọ yẹn ti ń rìn, ti ń sọ̀rọ̀, ti ń jẹ búrẹ́dì. Ọmọ yẹn ń bá nàbí sọ̀rọ̀, ń ṣàdúrà fún wọn. Bàbá wọ Ọlọ́run nígbà mi àgbàdúrà rẹ̀, tó bá wù ú gbà mí, Ọlọ́run gbàdúrà nàbí náà síbòmíì. Gbogbo àdúrà tá nàbí ṣe pátápátá, gbogbo ẹ̀kọ́ lọ́n fi lé lọ́wọ́. Wa atakum min kulli ma sa'altumuhu wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ọlọ́run ní tẹ́ bá béèrè nǹkan tó bá wù mí ní fún yín, èyí tí mo fi yín náà ẹ̀ lè kàdéra nìtàn. Anabi náà ń dáyàn lóhùn. Ẹlòmíràn anabi ó jí láàárọ̀, yóò wá ṣùgbọ́n yóò ní aláwo lẹ lálò ní mọ́júmọ́. Àwọn sábẹ́ ọ̀rọ̀ àlá yóò kọ́ wọn ládùúgbà tí wọ́n ṣe. Ẹnìkan wá bá ní pé ya Rasulullah, òun òró òun sùn lójú oorun, anabi kọ́ ní tí ó ṣe. Ká dáyàn lóhùn tó bá wá bá wa tá a já àfẹ́ sìn, ká kọ́ ládùúà, kì í ṣe bídíà. Ègbómi yọ Kí ẹ wá bá ń pé àfàmù ní bùkátà báyìí, káwá àdúrà tá nàbì ní ọmọ ṣe rèé, kì í ṣe bídíà. Ìyẹn wá bá fa ọwọ́ agún ọṣẹ fún ọṣẹ tó gún yẹ bídíà ni, bídíà tó mukafira tó sọ ní tó ń ṣe di gèbèrè gan. Torí ọ̀nà tá nàbì ń gbà dá yẹn lóhùn, kóhùn gbà dá yẹn lóhùn, ìdánilóhùn súnà ni. Àmọ́ náà tó gba àwọn gbọ̀nà bídíà, ọ̀nà bídíà tó wá gbà gẹ́gẹ́ kó tún jẹ́ bídíà tó mukafira, bídíà tó sọ di kèfèrí. Gbẹ̀ntọ́ tó bá ní bídíà mukafira lọ́wọ́ ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn o. Tí mẹ́ni kó ń jálàbí àyè kírun lẹ́yìn ẹ̀. Àfa sufi tí ń pọ́ lọ́hún wà lókè, Ọlọ́hun wà lẹ̀, tó tako ìpìlẹ̀ kul huwa Allahu ahad, ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀, gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀. Gbọ́n tó bá dá fídíà tó lè sọ ní di kèfèrí ilẹ̀ báwọn, àyè kírun ní ẹ̀yìn rẹ̀. Tó bá yẹ kí bídíà máa síyà ni, nǹkan ń ṣe lọ́hùn pẹ̀lú bídíà rẹ̀ ni. Bí ẹni tó sọ pé tọ̀ bàbá ti sálámà àwọn ìṣá yìí o, a máa kí wítìrí lápapọ̀. Sọ pé bídíà rẹ̀ yìí náà, àmọ́ kò sọ di mùkáfíra, ọkàn sẹ̀ ni ó gbẹ́sẹ̀ kú bí ẹ ti ń kí, torí bí ẹ ti ń kí ni pé kálukú lọ kí tiẹ̀ lẹ́yìn àwẹ̀, òun wá láàmà kí ń jẹ mọ́. Ah, bídíà tí lẹ́yìn ṣe bídíà tí àníkírun ní ẹ̀yìn rẹ̀. Mọ̀mọ́ tí wọ́n ti bídíà mùkáfíra, àníkírun lẹ́yìn. Mọ̀mọ́ tí wọ́n pé bídíà rẹ̀ kọjá pé máa síyà ni àlèkírun ní ẹ̀yìn, àmọ́ àní bá ṣe bídíà wọn.
Naam, ta ló ń pè wá láti bọ́lẹ̀ tí ń pè wá?
Wa alaikum salam.
Àwọn aláṣà ẹ̀yin lẹ́ sálámà sí wa tá a dáhùn, ẹ̀yin wọ́n tún á dáhùn sálámà. Barakallahu fikum.
Naam. Ọ̀yà, láti wẹ̀yìn ta ni?
Naam, Ojúgbélẹ̀ àti.
Ojúgbélẹ̀ àfihàn. Láti bo?
Láti Kétu.
Láti Kétu, naam. Kí ni ìbéèrè yín o?
A ní ká kí àfa wa.
Jazakumullahu khair.
Ọlọ́run bá kí yóò ahabbakumullahu wa yarda ankum, Ọlọ́run yọ́nú sí yóò nífẹ̀ẹ́ yín o.
Àmín ya Allah. Ìbéèrè tí a ní.
Naam.
Nípa ọ̀rọ̀ alásàlátù òde sótọ́ súnà.
Wípé
káwọn yẹn máa ṣàṣàlátù bí wọ́n ṣe máa ń kó àwọn èèyàn jọ nínú mọ́sálásí ṣàṣàlátù.
Ó dàbí ẹni pé àfàwọ̀ kílẹ̀ pé ó kọ́ wọn.
Fa Ojúgbélẹ̀.
Ojúgbélẹ̀ láti Kétu.
Naam.
Ṣé Kétu Kútọ́nù ní àbí Kétu Nàìjíríà?
Kétu Benin.
Kétu Benin ní tọ́lá náà ní Kétu Nàìjíríà. Ọ̀kan náà sì ń gbogbo Kétu ọ̀hún. Ọ̀kan náà gbogbo ẹ̀. Ọ̀kan náà ní Kétu òpé méjì. Àwọn ará Kétu kan tó kóńbì kan lọ bì kan náà wọ́n lọ jí Kétu ń bẹ̀. Ọlọ́wọ́n jẹ́ mi yógún àfa Ojúgbélẹ̀. Ó wá dùn mí pé ẹ pẹ́kẹ́ tó jọyìn wá. Ọ̀rọ̀ tí mo sọ yìí mo ti sọ ọ́. Ara àwọn bídíà tí wọ́n dálẹ̀ ńlẹ̀ Yorùbá dẹ́sàlátù lẹ̀ wà. Àwọn tó dálẹ̀ ńjọ́ tí àgbọ̀yé ọ̀wà kọ́lọ̀ wọn san wọ́n lẹ́sàn rí ni. Ìgbà tágbọ̀yé wà tán yọ ya kánṣu ẹ̀ náà ni. Barakallahu fikum, bídíà ni kọ́lọ̀ ń bá san yín lẹ́sàn rí náà.
Àmín ya Allah. Ẹ ṣeun.
Náà.
Ọlọ́run gómìn lẹ́mìí fún wa.
Àmín, àmín, àmín.
Barakallahu fikum. Tó kí ẹ bẹ́ ṣe ń bàlàyé ni lọ.
Naam.
Àwọn ẹni tó bá jẹ́ pé bídíà tó jẹ́.
Ó yẹ pé bá sí àlásán bá ní akírun ní ẹ̀yìn ẹ̀, àmọ́ àní bá ṣe bídíà máa sí àyè. Yóò afa alásàlátù tí fíkì ò bá yé akírun lẹ́yìn ẹ̀. Àmọ́ àní bá ṣe àsàlátù ni. Àní bá ṣe àsàlátù torí á sí lásán ni, kì í ṣe káfíìrì. Gbogbo bídíà tó bá jẹ́ mọ́kàfíra la yusalli khalfa al-mubtadi al-kafir. Tó kí bid'atuhu bid'atun kufuriyya la nusalli khalfahu. Bó ti jẹ́ nù ni.
Tó gẹ́gẹ́ bí ìbéèrè yìí náà tí à ń bá lọ.
Naam.
Wípé mubtadin tó jẹ́ káfíìr tó bá wá kú ńkọ́, sí àlè kírun sí?
Naam. La yusalla alayhi li'annahu mata kafir.
Mọ́tà káfíìr.
La yusalla alayhi. Àní kírun sí lára ń wí o, torí kèfèrí ni o. Èèyàn tó lọ́n pé mẹ́jọ tó pé 10, ẹ̀ pa àwọn mẹ́ta sàn jù lọ.
Ọlọ́run kó ṣàánú wa láwùjọ wa.
Àmín, àmín, àmín.
Torí pé ìmáàmù tí ìmáàmù bá kọ̀ pé òun ò kírun sí ẹnìkan lára, ìyẹn náà tuntun dárò yé mi ilẹ̀ láwùjọ.
Àfi kẹ́ ẹ má kírun, ẹ gbọ́dọ̀ kírun ẹ tó rẹ̀ dá wà lálẹ́ ẹ ǹjẹ́ bá báyà bá kí náà ní òbí wà lálẹ́ fi àṣàlàyé fáwọn yẹn pé kèfèrí ni, kì í ṣe mùsùlùmí.
Ayọ̀ náà.
Ńgbà wà lábá ṣẹlẹ̀, àwọn àṣàlàyé fáwọn yẹn, ẹ wọ́n ṣàlàyé fáwọn yẹn torí ẹsẹ̀ rí Bí wọn bá jẹ́ àfa ìsìn láwùjọ, àwọn kankan bẹ tí ò gbọdọ̀ fi tijú yanjú.
Allahu Akbar.
Yóò dùn bí tẹ̀sìn bá òun là ń pè ní la yakhafu fillahi lawmata lahim. Kò ní kọ́ ẹni tí ó bá bú òun torí Ọlọ́run. Èyí ó take stand kí ẹni tẹ́mi mọ̀ yìí kèfèrí ni, ìlè kírun sí la, kò kírun sí la, kò gan, ìlè kírun. Abámi ẹ̀mí ló dé báyìí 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 báyìí, mi ò lè torí tí yín kí n tàlẹ̀ kí á mọ̀ mi, kí wọ́n á ní kí ẹ má bu mi, kí ẹ má sọ̀rọ̀ mi, kí wọ́n á gbá ní kí á má ta kó sí ntọ́jọ́. Salamu alaykum. Torí pé mukhlisina lahu dina lẹ̀sìn, èèyàn fẹ̀sìn má fọlọ́ ni, èèyàn lè torí ẹnìkan kọ́ bẹ̀sìn ara ẹ̀, bẹ̀sìn ara ẹ̀ jẹ́ náà.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rere.
Àmín, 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 àmín.
So ẹ ṣàlàyé kan lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ nípa àwọn súnà, torí pé àárín ni ó yẹ kó tún kílíà fọ́pọ̀lọpọ̀ náà àwọn shabab nípa pé ìjọba àti onísúnà, torí pé àwọn míì tí wọ́n bá ti rí pé àwọn mùsùlùmí kan ń bẹ ní ìjọba tí ìgbésẹ̀ wọn ti lòdì sí ẹ̀sìn díẹ̀, ó lè jẹ́ pé ó ní àwọn ìwà kan tí ò bá wọn á kàfàrà gbogbo ìjọba yẹn, wọ́n á sì sọ pé a gbọ́dọ̀ bá wọn ṣe. Lóòótọ́ ìjọba
Àgbọ́yé yẹn, àgbọ́yé àwọn Khawarij nìyẹn. Sẹ́mi pàgbọ́yé yẹn ni àwọn àgbọ́yé kan tó wà lọ́dọ̀ wa Nàìjíríà tí wọ́n ń pè wọ́n ní Boko Haram. Irú àgbọ́yé yẹn wọ́n ní gbogbo ẹni tó bá nírú àgbọ́yé yẹn, Khariji ni o. Kéèyàn gbà pé torí pé wọ́n ń fi democracy yìí ṣèjọba, kọ́ wa lọ lè má yà ọkọ̀ wa man lam yahkum bima anzalallahu fa ulaika humul kafirun, fa ulaika humuz zalimun, fa ulaika humul fasiqun. Kọ́ máa lọ mọ́ àwọn àyà níwá, kọ́ wa fi kàfàrà gbogbo àwọn tí wọ́n ń ṣòṣèlú, kó fi kàfàrà àáfàá àtọ́jọ́ yìí wọn, kó fi kàfàrà ẹni Ọlọ́run ọba tí ń bá wọn ṣe mistake ní àbí léèrè. Ìjọ tí sẹ̀ríà ò tí ì fìdí jòkó tà nábì wà ní Maka, kí ni wọ́n fi ń dájọ́ Maka? Kí ṣebí gbogbo ìdájọ́ tí wọ́n ń lò Maka ń jọ náà, agbára ò sí lọ́wọ́ ànábì. Òfin tára Maka ń ṣe lòun náà ń ṣe kíní ń tẹ̀lé.
Òun náà ń tẹ̀lé wọn.
Àwa náà wà nípò nù àyè tí ìjà agbára ò sí.
Àbúrò sí, àbúrò sí.
Òfin tí a bá ń ṣe náà láàmà lò, láàmà tẹ̀lé. Tí wọ́n bá ti kọ̀ fún wa ká kírun, wọn ò kọ̀ fún wa ká gbààwẹ̀. Kọ̀wáìdùl Islam, òpó Islam márààrún ó pé, kọ̀wáìdùl ìmánì mẹ́fẹ̀ẹ̀fà ìyànjú ìpìlẹ̀ náà mọ́kànlá láwọn gbogbo yòókù tẹ̀tìbí kò ṣẹ̀ríà nǹkan kan yìí tí pa bá ká mbẹ̀ lọ́tọ̀ bí kò ha, yìí tí pọ̀ bá ká nàtìrúkò ha lè là á fi lẹ̀ fọlọ́. Àmọ́ ká máa lọ fàjọba, ká máa pa àwọn òjọba àgbéjọba sùkú laysa minal Islam, kò sínú Islam. Gbogbo ẹni bá ní ròrí òun á fún nídàájọ́ khariji, khawariju ni. Ẹ̀sìn máa rántí njọ́ta nábì wà ní Maka, ní wọ́n ṣe Maka ní òfin wọ́n jọ ń ṣe ni ẹ̀sìn ni wọ́n ń jà sí, ètò olú wọn jọ jà sí, ètò olú wọn jọ jà sí. Àmẹ́sìn ìsìn lọ́tọ̀. Ìjọba tẹ̀wà lábẹ́rẹ́ tí ò ní ẹ má kírun, tí ò wó mọ́sálásí yín, tí ò ní ẹ má gbààwẹ̀, ìyàwó lẹ́fẹ̀ẹ́ bàjá, ìyàwó lẹ́fẹ̀ẹ́ bàjá. Lẹ́yìn náà, nígbà tá ànábì wa lọ tán náà, ṣé ẹ mọ̀ pé Islam ní kíní kan fi wọ́n tá ń pè ní Darul Islam wa Darul Harb? Ẹ lọ́ọ́ lò dájọ́ Darul Harb náà, abẹ́ ẹ̀kọ́ ni èyí tẹ́ ẹ lè ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kọ̀ọ́ náà.
Ọ̀pọ̀lọpọ̀.
Gbogbo majority wọn kẹ́kọ̀ọ́, majority wọn kẹ́kọ̀ọ́. Síbí àkàmù ń bẹnu tíra wa tá ń pè ní muamalatu Darul Harb, wọn tún pè Darul Kufur ńgbà mí. Gbogbo òbí tí ò jẹ́ Islam bó láti bá wọn lò. Ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ náà, ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ náà.
Sọ̀tà ní ń pè wá o láti bo? Ta ló wà lórí òpó? Àló? Àló?
Àló.
Náà máa ń gbọ́ yín. Ẹ̀yin ta ní láti bo?
Láti Pápákọ̀mẹ̀.
Fífa kọ́kọ́ mẹ́, ok.
Pápákọ̀mẹ̀, pápákọ̀mẹ̀.
Ok.
Alájà Sálímọ́tò láti pápákọ̀mẹ̀.
Alájà Sálímọ́tò, ọ̀yà, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ní pé ẹni tí mu tí tàbí pé wọ́n mu tí ṣó lè gbé wájú. Alẹ́ mu.
Ṣáàlì Bukhari. Ọ̀rọ̀ àwọn ẹmọ gbèsè lọ́dọ̀ àwọn sheikh.
Sẹ́ni tí mo ti lè dídì irun.
Ó lè lídìí wọn.
Ẹwẹ́ ni tó dájú lọ kó lídìí irun, alimami alfasiki alfajir nìyẹn, alimami alfasiki alfajir, ìmáàmù fajiri. Ẹwẹ́ ni tó dájú lọ kó máa kírun fún yín.
Ewé ń tọ́ da jùlọ kó kírun fún yín, fatiwa lórí ẹnu ni.
Náà. Ǹjẹ́ sí pé ẹ má kírun lẹ́yìn ẹ̀ àfi tí ò bá sẹ́lòmíì tẹ́ni tó mọ tí tó ní tó tí ìṣà ọ̀mù tí bá ń bẹ ń bẹ̀, òun ni ẹ jẹ́ kó lídìí wọn.
Mo fi ní kí wọ́n wẹ́ni tó da jùlọ.
Ẹwẹ́ lòmíì.
Kọ́nà tó bá jẹ mọ́mọ́ ẹwẹ́ lómi tẹ́ fi jẹ.
Ọlọ́run wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Tó gẹ́gẹ́ bí a ṣe ń bọ̀rọ̀ àwọn oníbídíà yìí lọ, mo rò pé bó ṣe wà lọ́dọ̀ wa ń bí náà ló wà ní Nàìjíríà.
Ọ̀kan náà ni wá.
Nínú tí tó wà ní Bí àwa Bákan náà.
Ọ̀kan náà ni wá. Kí ni ìyàtọ̀ àwa Yorùbá síra wa? Ẹ bá àwọn tó fi bodè síbẹ̀ ń lọ́dà nǹkan rú. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Pé àwọn kan ń bẹ tó já sí wípé tàṣádúdù nínú ẹ̀sìn ó tún wọnú mọ́nàjì wọn, gẹ́gẹ́ bí àwọn tí ń tẹ̀lé jàbàtà lọ́dọ̀ wa ní pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ kéwú lónìí nísìn, ìjà pẹ̀lú àwọn àfa àwọn eléyìí tó ní agbára tó fẹ́ lè di bí wípé wọn fẹ́ recognize àfa kankan, kódà ó tún jó ń súnà kò jó ń súnà, single mistake láti ọwọ́ ẹ̀ báyìí, á kàfàrà ẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ dálẹ̀, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tẹ́mi yìí jòkó ní halkọ̀ mi tí mo sọ̀rọ̀ wákàtí 5.5 lọ́rọ̀ ọ̀hún.
Allahu Akbar.
Ó sọ̀rọ̀ tílẹ̀ kúnjọ́ náà níyẹn náà, ó dàrú mọ́ àwọn tí ń ṣe lọ́wọ́, torí ntẹ́ ẹ bá torí ẹ̀ pẹ́ nìkan ló ń bí díà, á rí i pé lóòótọ́ lẹ pè mí ló ń bí díà, ntẹ́ ni òun ṣe gangan ara yín ni ó sì ẹnì kì í ṣe bídíà, ó ṣe mistake. Bí ìgbà tó ṣe pé ẹni tẹ́ ẹ pè ní mọ̀bùtẹ́dì yẹn, ẹ fẹ́ bàjá yàtọ̀ sísìn lẹ́ẹ̀fi ní kí gbogbo àwọn tasarufáàtì wọn, àwọn sísí wọn yẹn kò túmọ̀ ẹ̀sìn mọ́, ó tún máa fẹ́ bàtí lágbájá jẹ́, afẹ́ já lágbájá bọ́ ní ti ń túmọ̀ nù o. Bí ìgbà tí wọ́n kírètì wọn láti pé ẹ máa bi àwọn àfẹ́sì ṣubú, torí sábà pàwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ nì wọ́n yìí yàsó ń bí díà gangan. Àáfàá súnà tí ń ṣiṣẹ́ ni wọ́n fẹ́ wó, wọ́n fẹ́ wó.
Wàláhì.
Sáwọn tọ̀dọ̀ wa tí ń dìde sáwọn àáfàá súnà káàkiri, ṣé wọn ráwọn bídíà lẹ̀ ni? Wọn ò bó ń bídíà kan jàrí. Àáfàá súnà ni wọ́n dìde sí, wọ́n wà máa bá wá bídíà tí ò sí, wọ́n ló ń bídíà ni. Gbogbo ntọ́ bá ṣe tó jẹ́ mistake, wọ́n bá pè ní tí ọ̀dà, wọ́n máa ṣe kíní kan tí wọ́n ń pè ní atashihir, wọ́n máa bá ló kọjá káàkiri. Wọ́n tún máa pè ní kan tí wọ́n ń pè ní atẹ̀fír, wọ́n máa lé àwọn èèyàn pé ẹ má gbọ́ wá sí ẹ̀ mọ́, ẹ má gbọ́ wá sí ẹ̀ mọ́, ẹ má gbọ́ wá sí ẹ̀ mọ́. Níjọ́ lẹ kọrin òkè àwọn original bídíà kò sí ẹ̀ nírí lẹ́yìn fi di pé wọ́n dá wọn lẹ̀ ní táwọn afẹ́sẹ̀ ń pẹ̀lú wọn ní jùrùthúmọ́tò dín, kòkòrò wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń jẹ́gi ẹ̀sìn. Jùrùthúmọ́tò dín ni wọ́n, jùrùthúmọ̀ ni wọ́n, àwọn kòkòrò tí ń jẹ́gi ẹ̀sìn ní tí wọ́n fẹ́ kígi kẹ́sìn ó dàgbà sí, tí wọ́n wá daṣọ ẹ̀sìn bóra. Kò sẹ́ni tí ò ní irú wọn lá. Kọ́lọ́ wọn là wá pẹ̀lú nasallallahu salama, kọ́lọ́ wọn là wá pẹ̀lú wọn. Ó kó ń tàṣà dúdú tí wọ́n kó ń wọ́n fẹ́ wọlé gangan ni, wọ́n fẹ́ wọlé súnà gangan ni. Èyí ń tajà wá sí àwọn hudamu ni wọ́n yé ṣe mutashadiduna, hudamu dín, àwọn tó fẹ́ wú ẹ̀sìn gangan náà ni wọ́n yé ṣe mutashadidun. Mutashadidun náà sàn díẹ̀, tẹ́ bá máa bomi ju yọ máa wálé, tẹ́ bá sì rẹ́ẹ̀rí kẹ́ yóò ní àmì ọmọ gẹ́gẹ́ bó ti rí nù. Àwọn ilé yóò fẹ́ gbọ́n kankan báwọn tẹ́ ń wíwùn.
Kò sí ní tẹ́ Kò sí ní tẹ́
Àwọn ń wọlé ẹ̀sìn ní, wọ́n ń wọlé ẹ̀sìn káàkiri.
Wallahi.
So nasallallahu salama, kọ́lọ́ wọn sànù wa pẹ̀lú wọn.
Allahumma amin.
Kò sí bí wọn ò sí sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti sọ tilẹ̀ yóò náà, àwọn ọ̀rẹ́ mi ilẹ̀ Haúsá náà jẹ́ àfáàsùn lọ́dọ̀ tí wọ́n wà lọ́dọ̀ wọn náà.
Allahu Akbar.
Ń bẹ̀rẹ̀ lárúbáwá kí bó bá sì tó kú ọ̀kan sí tíra nínú àwọn tí wọ́n ń ṣe gínígíní, ó ní sọ́bùlẹ̀ algazi alábùnibas. Ó kọ́ tíra tó ní sọ́bùlẹ̀ algazi alábùnibas. Wọ́n láwọn lẹ àwọn lẹ bọ́ǹbù mọ́ bọ́ǹbù bá sí ìgbà tí wọ́n lẹ bọ́ǹbù mọ́ bọ́ǹbù tó di kọ́ńtì. Ọmọ abúlé mi yóò wá dùn mí sọ́kò nítumọ̀. Ọlọ́run ní ẹ má yà sí wọn tí a bá wà ń lẹ̀ yìí o, ẹ má yà sí wọn, ẹ fi wọn lè gán máa sí kíní wọn tí wọ́n ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wọn. Ẹ má bá bàdà tí yín lọ, tọ́lá wọn fẹ́ wọlé ẹ̀sìn gangan ni, wọ́n sì fẹ́ dìde sáfẹ́ ẹ̀sìn kó fi mọ́ kọ́ máa rán wàhálà tí wọn kọ́ máa rojú ẹ̀sìn mọ́. Wọ́n sì fẹ́ lé àwọn tí ń gbọ́rọ̀ gidi lọ́dọ̀ rẹ̀, wọ́n fẹ́ bàtà àwọn eléyìí náà jẹ́. Ṣé bá sọ fún ọgbọ́n bídíà ni o, kọ́mọ́ndé ń wí o, kìnìkan kìnìkan, àwọn àtàwọn ò ní gbọ́rọ̀ rẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá gbọ́rọ̀ wọn, tẹ́ gbọ́ tẹ́lẹ̀ yìí mọ́, wọ́n lé yín dànù lásán ni, torí wọ́n kàn wìdúrọ̀ yín ni wọ́n níbi wọ́n ń kó yín lọ. Wọ́n kàn wìdúrọ̀ yín lásán ni wọ́n níbi tí wọ́n ń kó yín lọ.
Àníyàn wọn ni tẹ̀nfíìrù wa tẹ̀síìrì, kí wọ́n bá tẹ̀yàn jẹ́ gẹ́sì tún mùsùlùmí ká. Níbi abẹ́ sí ojú bẹ́ẹ̀ lọ. Tọ́wọ́ ajá ń ké wọn jẹ́ ń sìn wọn bá lẹ́sìn wọn náà lọ́jọ́ ìwọ̀n kọ́ ọdọmọ kọ́ ọdọmọ kọ́ mọ́. Ọlọ́mọdé àmọ́ ẹ̀yin tí ẹ bá ń sọ̀rọ̀ ẹ̀ fúnlẹ̀ yẹ má da wọn lówó. Àwọn àfáà súnà dáadáa kọ́ ọ́ ń tẹ̀lé tẹ́ ń gbọ́ lówó. Àwọn àfáà ni wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bíi dín rí àwọn àfáà súnà dáadáa. Ẹ̀yin lẹ̀sẹ̀ ara pé wọ́n sẹ́gbẹ́ kẹfì wọ́n lẹ̀ wọn. Ẹ má bá ṣe ilẹ̀ ẹ bá bú yẹn má dá wọn o, torí wọ́n fẹ́ kẹ́ ẹ pa sí òríjìnà tí kẹ́ ẹ máa rántà wọn ni o. Nígbà tí ẹ bá rántí wọn gbọ́dọ̀ àlùmọ́ ti sàǹfààní mọ́. Gbogbo tẹ́ ẹ fi ń sàlùmọ́ láǹfààní ẹ̀ ní rí náà mọ́. Ẹ mọ̀ sí rọ́dù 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 ọ̀sẹ̀ rọ́dù lónìí ọ̀sẹ̀ rọ́dù lọ́la. Kí ló yẹ mùsùlùmí bí rọ́dù? Wọ́n mọ̀ dákọ̀ àwọn kí wọ́n bá ń sọ̀rọ̀ wọn gan, wọ́n mọ̀ dákọ̀ àwọn èdè táwọn èèyàn gbọ́ rí, àwọn sọ̀rọ̀ àfikọ́. Àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ wọ́n ti mọ̀ sọ̀rọ̀ àfikọ́. Mùsùlùmí nídìí àwọn àti tí wọ́n ṣe kọ́ ọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n ṣàǹfààní. Ìmáàmù Jamiu kan wá bá mi jọ́ kan lẹ́kọ̀ọ́ ní dákun sheikh, dákun béèrè béèrè ní kí lè fẹ́, ní dákun kí ni jẹ́ Mùtẹ́sílà. Mo ní kí ló ṣẹlẹ̀, ní kí ló ṣẹlẹ̀? Ó ní à wọ́n pè mí ní Mùtẹ́sílà, wọ́n ní Mùtẹ́sílà ní mí. Ẹni ẹ̀ ń gbé Mùtẹ́sílà náà mọ́ ẹ̀
Títí jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n láwọn ọmọ yín ni àwọn ọmọ yín wọ́n kírun mọ́sálásí ọ̀dọ̀ mi, wọ́n ní Mùtẹ́sílà ní mí. Gbọ́dọ̀ àwọn yẹn ti mọ̀ mọ́ yẹ.
Ọlọ́run kò máa
Sọ àfikọ́ ẹ ṣàlàyé bí ó ti kírun fún, bí ó ti gbà àwẹ̀ tí ó yọ sàká, bí ó ti ní mọ́ tajà aráàmù báàrin òun àtọkọ rẹ̀ ó ti dá, bí ó ti tọ́jú ọmọ sẹ́sìn, bí ó ti bẹ̀rù Ọlọ́run, bí ó ti ní sẹ́sìn lọ́mọ tí ò ní jalè mọ́.
Wàláhì. Wàláhì.
Ẹ júwe yín fún ìyá ń ṣe sọ àfikọ́ mọ̀mọ́ yé.
Kò ṣàánú.
Ó kéré mi tí gbọ́ wá sí wọn gan tó gbọ́ ní ewu.
Bẹ́ẹ̀ àwọn náà kí ni wọ́n ní
Ẹ bá rà fún àkàtì wọn ṣàlàyé táwọn yẹn gbọ́n tí wọ́n á dìde sí, ó dìde sí. Àwọn tí nínú jùlọ tó mọ̀ ní wọ́n.
Ọlọ́run kò wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Tí wọ́n Sheikh alápẹ́ àsìkò tẹ́ wá sí ní Sunday tí ń bọ̀. A dìbò ní ìlú wa ní Benin ni. So yóò wù wá pé kí ẹnìkan pè ní. Tí pípè bá wọlé kó wà.
Assalamu alaikum.
Wa alaikum. Ok, ẹ máa ẹ̀yin ta ni? Kí ni ìbéèrè yín?
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Vocal yìí gbà.
Ẹ yà ẹ máa sọ.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni
Àgbọ̀ àgbọ̀.
Nítorí pé àwọn èèyàn bá lọ, wọ́n máa ń lọ gbà tí ń bẹ nínú ìkàábà tí ó fi jẹ́ pé àwọn èèyàn bá lọ, wọ́n máa ń lọ fẹ́nu là, torí ọ̀rọ̀ ó pọ̀ lórí Facebook àti orí TikTok lónìí tí àwọn èèyàn fi ń bu ẹnu ọ̀tẹ́ lu Islam wípé òòṣà ni wọ́n máa ń pè ní Allah, òòṣà kan ní máa ń jẹ́ Allah lọ́dọ̀ tí wọ́n ya àwòrán yẹn sí orí Facebook báyìí. So pé Ọlọ́run ó yàtọ̀ sí Allah. Ṣá ọ̀rọ̀ náà wà tí ń takora wọn lọ́tún àtòsì. So a fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni ohun tí ń bẹ nínú ìkàábà náà pàápàá tó jẹ́ wípé àwọn èèyàn fi ń lọ sí ibẹ̀ lọ fẹnu là, àti pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin Allah àti Ọlọ́run.
Tó ẹ máa gbọ́ àlàyé lọ́dọ̀ àwọn ṣe.
Ṣe rí ìbéèrè yín wú ẹ̀ làwọn náà rí lórí Facebook, àwọn kan tí wọ́n jáde, àwọn kèfèrí jọ̀njọ̀n tí wọ́n mọ wọn ṣẹ́kù lórí ilẹ̀.
Àwọn ọ̀rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́.
Wú ẹ̀ làwọn náà rí ìjọ́ta nàbí dé Kaaba, ntọ́kọ́ sí ń bẹ̀ ní gbogbo òòṣà gan lọ́kọ́ kó jáde.
Allahu Akbar.
Gbogbo òòṣà tí wọ́n kó jáde jọ́nà 313 ni kò sóòṣà ẹyọ kán nù Kaaba mọ́.
Allahu Akbar.
Igi tí wọ́n lọ gbẹ́ gudugbẹ́ tó nà Kaaba yìí, àwọn bí wọ́n ti rí nǹkan wọn. Aláàtàwọn ń sèkọ́ yìí àwọn ní wọ́n tí wọ́n lọ gbé wá tó ṣe gúdúgbẹ́, wọ́n sì ń bá díìsì wá, wọ́n ń so mọ́ lẹ́sẹ̀.
Wallahi.
Gbogbo wàkílà lè adé ní kíní kan, gbogbo ọ̀nà ọwọ́ Ọlọ́run méjèèjì ọ̀tún gbogbo ẹ̀ wọ́n tún so tó gùn báyìí.
Ah, subhanallah.
Àwọn kan ṣe wọ́n wọn tí wọ́n ní o.
Subhanallah.
Wọ́n ṣe wọ́n wọn tí wọ́n ní, kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Ṣé wàá lókùtà Al-Hajar al-Aswad tí wọ́n ń pọ́n láwọn, Umaru gan débẹ̀ ńjọ́ kan. Umaru ní ìwọ òkúta yìí, innaka hajarun, òkúta lásán ni ọ́, innaka hajarun, òkúta lásán ni ọ́, la tadurru wala tanfa, Ọ láǹfààní kan tó ṣe kọ́dọ̀ òní tó fi ní mi la.
Wallahi.
Lawla anni ra'aytu rasulallahi sallallahu yuqabbiluki ma qabbaltuki. Tí ìbá ṣe kí mo rí pé ànábì ń pọ́n ọlá, èmi náà bá ti pọ́n ọlá.
Mọ̀kànlélẹ́gbà náà bí máa pa ọlá mi náà fi ń pọ̀ ọlá kó ju bẹ́ẹ̀ lọ.
Pé súnà la fi ń ṣe.
Súnà la fi ń ṣe. Ẹni tí ọ̀pọ̀ alágan kì í ṣe pé kọ̀ lájì.
Wàláhì.
Ṣé jẹ́ gbogbo ẹ̀rọ ìrìn pálámọ́ ṣe bí wọ́n nàka sí ṣe wọ́n lọ.
Mílíọ̀nù yẹn tí.
Kọ́dà bá tún nàka gan ọ̀pọ̀ ọ̀pọ̀ aláwa yìí wọ́n nàka báyìí wọ́n máa lọ lásán ni. So ẹ̀sìn tó pure ní Islam o. Ṣe ẹ̀sìn rí yàtọ̀ tí ń bẹ láàrin Allah àtọlọ́hun? Àwọn àfáà súnà máa sọ yàtọ̀ ẹ̀ pé kò sí èdè kankan tó lè túmọ̀ gbólóhùn Allah tí ó tu bó ti yẹ kó pé. Àmọ́ lọ́dọ̀ tèmi yàtọ̀ sí stand mi yàtọ̀. Táwọn Yorùbá bá ní Ọlọ́run, níta àgbàlérò pẹ̀lú ẹ̀ ní Allah gangan, àgbà nǹkan mi lérò, àgbà nǹkan mi lérò. Ìwà fi yàtọ̀ sí ohun gangan yín bá wà lálẹ́. Ẹ bá lọ bá àwọn Haúsá ní ìjọba ní Ubangiji, Haúsá ọmọ tí yẹ Ubangiji jọ lọ lọ́dọ̀ Yíbò bóyá sọ̀kò dọ̀rọ̀ ní àbí náà ń pè Chineke. Kìí ṣe pé àwọn àgbàlérò pẹ̀lú Ọlọ́run, ẹni tó lọ́run tí ó fi hùn yẹn níta àgbàlérò kọ́ akànpé lọ́lọ́run ni níta àgbàlérò pẹ̀lú ẹni kí ni Allah. Ubangiji Allah náà ní tilẹ̀ pé tí Yíbò lẹ́ẹ̀kan Chineke Allah ní. Gbogbo ìròyìn tí ń bẹ lára Allah pátá náà lágbàlérò pẹ̀lú Ọlọ́run. So bó ti jẹ́ nìyẹn o. Ọba tí ò nírú tí ò nẹni tá a fi jọ ní jẹ́ Allah ní tìmọ̀ rẹ̀ Yorùbá ní Ọlọ́run. Àgbàtúmọ̀ lógàlérò ẹni tó lọ́hun tí fi hun ní lọ́gàwíyàn grammatically, èyí nǹkan àgbàlérò ìta àgbàlérò ẹni tí ń túmọ̀ Allah pẹ̀lú túmọ̀ rẹ̀ ó ti jẹ́nu.
Jẹ́ sí pé Allah Lárúbáwá nù.
Èdè tiwa Ọlọ́run.
Tiwa.
Ìtí wọ́n sì gbàlérò pẹ̀lú gbogbo túmọ̀ Allah pátá la gbàlérò pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run. Gbogbo ẹni bá ń sọ Allah ń sọ Lárúbáwá nù.
Nsọ Lárúbáwá nù. Bí a bá ti wá ní Ọlọ́run, ó tú sí Yorùbá nù.
Tú sí Yorùbá nù.
Ẹni tí ò ní irú tí ò láfijọ́ tẹ́nìkan ò sì gbọ́dọ̀ gbá ẹ̀sìn lẹ́yìn ẹ̀ òun níjọ́ lọ́hùn.
Allahu Akbar. Ọlọ́run kò bá san ilé sàn yìí, Sheikh.
Àmín, àmín.
So ká tó máa lọ. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan wípé Ní Sunday tí ń bọ̀.
Ẹlẹ́fẹ́ dìbò Sunday tí ń bọ̀. Naam.
So tí ẹ bá níbi ìkìlọ̀ tá a lè ṣe fáwọn mùsùlùmí nípa pé tó lóòótọ́ ìjọba tẹ́ bá ṣe sọ àwọn ń sún náà a lọ against ìjọba. So n tí ìjọba bá gbé kalẹ̀ lófin náà ni à ń tẹ̀lé. So àwa mùsùlùmí àyíṣọ̀tá ìjọba, gbogbo ohun tí ọba jófin ìlú ó ti jẹ́ òfin tí àwọn mùsùlùmí ń tẹ̀lé náà ni.
Àkọ́kọ́ lẹ́yìn kọ́kọ́ sàdúà.
Allah.
Àdúrà kan bẹ tá a bá táwọn afa wa sí wọn ni Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana. Ọlọ́run, àwọn ẹni rí àárín wa ni ó fọ̀rọ̀ wa lé lọ́wọ́. Ọlọ́run má fọ̀rọ̀ wa lé àwọn èèyàn bú àárín wa lọ́wọ́. Èyí ń dúró bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin mùsùlùmí, ètò tíjọba bá ṣe ẹ tẹ̀lé. Ẹ má takòjọba o, ẹ má takòjọba o. Lérí ètò òṣèlú, àwọn àfa wa pín sí méjì lórí ẹ̀. Ńbẹ nu wọn tó lóṣèlú dáa, ńbẹ nu wọn tó ní ọ̀dà. Nínú àwọn àfa àtọlọ́dà lèmi wà o. Nínú àwọn àfa àti máa sọ pé ẹ lọ dìbò Nàìjíríà lèmi wà o. Kódà mo sọ títí mo ní tí mùsùlùmí àti kèfèrí bá kégbá, ẹ dìbò fún mùsùlùmí. Bí kèfèrí méjì bá gbígbá, ẹ wòye tó bá sàn nínú wọn tí ó pè Islam, ẹ dìbò fún. Àmọ́ kẹ́ ẹ fọwọ́ lẹ́rán kẹ́ni tí ó wọlé ó wọlé tán, kẹ́ wá pé kò fún yín lẹ́tọ̀ọ́ sẹ́yìn náà lọ́wọ́ sẹ́ dìbò fún. Ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ o. Èyí tẹ́ bá múnú fatuwa méjèèjì ẹ mú, àmọ́ ẹ má dàlúrú o. Ẹ gbọ́dọ̀ sí jàgídíjàgan. Islam ọ̀ràn yín ní jàgídíjàgan o. Kọ̀ọ̀rọ̀ yín kẹ́ máa bàlújẹ́ o, kọ̀ọ̀rọ̀ yín kẹ́ máa dìde sí yẹn o. Ẹ máa bẹ lọ́n pé Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana.
Tó Ọlọ́run kó bá wa san ilé san rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ kí ogun ilé mi fún wa.
Àmín, àmín.
Gbogbo ìgbà tí ẹ bá tún máa wá, àwa náà la máa pàdé yín.
Àmín, àmín, àmín.
Ìrọ̀rùn lọ́lọ́run sì ṣe gbogbo ọ̀rọ̀ wa. So ẹ wá àwa fẹ́ kẹ́ ẹ ṣe àdúrà fún àwọn tí ń wò wá ní Sunna TV ní gbogbo ìgbà.
Àmín, àmín.
Pé wọ́n ń ṣe owó ni wọ́n ń ná ni wọ́n fi ń wò wá.
Allahu akbar.
Àwọn tí sì ń ṣàbójútó ilé iṣẹ́ náà, ẹ bá wa ṣàdúrà fún wọn kí Ọlọ́run ọba kí ó ṣàlékún.
Abẹ́lọ́hùn bimannihi wa karamihi wa fadlihi, gbogbo àwọn tí náwó lérí ilé iṣẹ́ yìí, ọlọ́mọjọ́ bàjẹ́ fún wọn.
Allahumma Allahumma.
Àwọn èèyàn wa tí wọ́n náwó lérí ilé iṣẹ́ yìí, ọlọ́mọjọ́ bàjẹ́ fún wọn.
Allahumma.
Àwọn kan ni wọ́n gbé owó tí wọ́n kalẹ̀ Tí gbogbo ẹ̀ fi ń rí bí ti ń rí, Ọlọ́run kó gbà ní bàdà fún wọn. Gbogbo tí bá ṣe olórí jẹ́, Ọlọ́run fi bàṣẹ wọn jẹ́. Kárí ni, Ọlọ́run fi bàjẹ́ wọn jẹ́. Ìgbéraga, Ọlọ́run fi bàṣẹ wọn jẹ́. Mọ́tòmọ́tò, Ọlọ́run fi bàjẹ́ wọn jẹ́. Ọlọ́run kó gbà ní bàdà fún wọn. Ọlọ́run gbà ní bàdà fún wọn. Àwọn tí wọ́n wò wá náà, tí ń ra káàdì, tí ń ra nẹ́ẹ̀tì, tí ń ra, Ọlọ́run ó bù sáàsì kí yín o. Àrò owó tẹ̀ fi ń súnmọ́ Ọlọ́run, owó tẹ̀ fi ń wo Sunna TV, àrò owó tẹ̀ fi ń rámọ̀nà, owó tẹ̀ fi ń wo Sunna TV, Ọlọ́run ó gbà ń bá dà fẹ́yìn náà. Ọlọ́run ó gbà ń bá dà fẹ́yìn náà. Bẹ́ẹ̀ látòrí àfáwà àgbà sàádàtà dòkítọ́r, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ó fi kálukú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Èyí ni Muslim Am Dr. Abdulwasi náà wà ń bí àti gbogbo àwọn òṣìṣẹ́ yín. Ọlọ́mọba adó tì yín, ọlọ́mọ gáìdì yín, ọlọ́mọ fún yín sí. Gbogbo àfa súnà pátá, ọlọ́mọ adó tì wọ́n o. Nítòsí ní jìnnà, ọlọ́mọ adó tì wọ́n. Gbogbo àwọn àfẹ́sìn, Ọlọ́run kó pẹ̀lú wọn. Àwọn tó ti mọ̀nà, ọlọ́mọ sí wọn lọ́nà. Àwọn tí mọ̀nà, Ọlọ́run bá fẹsẹ̀ wọn lé déédéé. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal wahhab.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الحب إلا هو، وهل للقلب من أحد إذا ما الذنب أضناه بصمت الليل يحفظني ويرعاني بعيناه، وأدعوه فيسمعني.
Sheikh Abdul.
يذكرني وأنساه،